نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Àfi ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba aláàánú jùlọ, aládìpẹ̀lẹ̀ ẹ̀sán rere, ọba tó ní kálánfààní àti máa sẹ̀mí di ọjọ́ tòní, tó sì tún fún wa ní àǹfààní àti lè tún padà kójọpọ̀ nínú mọ́sílásí alápọ̀nlé láti tẹ̀síwájú nínú tafsiri wa nínú sọ́rọ̀tì Nìsá. Ní àná adó lórí ayàtọ́lọ́wọ́ ọba ti kì wá nílọ̀ nípa pé tá a bá fẹ́ jẹ́rìí, a ò gbọ́dọ̀ jẹ́rìí èké o, kọ́dà kọ́ jẹ́ pé lórí ara wa náà la fẹ́ jẹ́rìí lé lórí, àbí lórí àwọn òbí wa tàbí lórí àwọn ẹbí wa míì. A ò sì gbọ́dọ̀ ti torí pé olówó lẹ́ntọ́rọ̀ kan ká ti torí bẹ́ẹ̀ jẹ́rìí èké, ìyẹn ní pé nítorí ń tà ń fọkàn sí pé a rí gbá lọ́wọ́ rẹ̀, tàbí tálíkà lọ jẹ́ ká ti torí bẹ́ẹ̀ jẹ́rìí èké torí pé kí ni o, torí pé à ń ṣàánú ẹni tí ọ̀rọ̀ kan. Ọlọ́ọ̀bá ní a gbọ́dọ̀ sí bẹ́ẹ̀ torí pé Ọlọ́run ọba ọba àlékẹ́ ọlá lọ́yẹ kí a fi síwájú ju àwọn méjèèjì lọ. Nítorí di ẹlẹ́ ọlọ́ọ̀bá ní a ò gbọ́dọ̀ tẹ̀lé fẹ́ẹ̀nú káyà sàṣẹ́dọ́gba, ṣùgbọ́n tí èèyàn bá kọ̀ tó yí ẹ̀rí tó jẹ́rìí èké tàbí bí ó ti yẹ́ ọ jẹ́rìí tó yarí pọ̀ wọ́n jẹ́rìí, dájúdájú ká mọ́ pé Ọlọ́run bọ́ ọba àlékẹ́ ọlá onímọ̀ ní nípa gbogbo tí à ń se ní sẹ́lẹ̀ tí ó san wá lẹ́sàn rẹ̀. Gbogbo ilé láti ṣàlàyé rẹ̀ fún wa lánàá. Agbẹ̀rẹ̀ láti ayàtọ̀ tẹ̀lé. Ọlọ́ọ̀bọ̀ ọba àlékẹ́ ọlá ní.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا آمنوا بالله ورسوله والكتاب الذي نزل على رسوله والكتاب الذي نزل على رسوله والكتاب الذي أنزل من قبل، ومن يكفر بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر فقد ضل ضلالا بعيدا.
Ọlọ́ọ̀bọ̀bá alékí ọlá ní yá ayọ̀ lẹ́dínà ámànù, mo pé ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ámìnú billahi wa rasúlẹ̀, ẹgbà Ọlọ́run ọba gbọ́ kẹ́ẹ̀sì gba òjíṣẹ́ rẹ̀ gbọ́. Wal kitabi lẹ́dí nazzala ala rasúlẹ̀, àti tíra tọ́lọ́run ọba sọ̀kalẹ̀ fún òjíṣẹ́ rẹ̀. Wal kitabi lẹ́dí anzala min qabl, kẹ́ẹ̀sì gba tíra tọ́lọ̀un ọba sọ̀kalẹ̀ síwájú tíra tó sọ̀kalẹ̀ fún òjíṣẹ́ rẹ̀ kẹ́ẹ̀gbó nágbọ̀. Wọ́n man yakfur billah, ẹnikẹ́ni tó bá se kẹfẹ̀rí sọ́lọ̀n, wa malaikatihi, àtàwọn màláìka rẹ̀, wa kutubihi, àtàwọn tíra rẹ̀, wa rusulihi, àtàwọn òjíṣẹ́ rẹ̀, wal yawmil akhir, àti ọjọ́ kan, faqad dalla dalalan ba'ida, dájúdájú rẹ̀ ẹni bẹ́ẹ̀ ó ti sọnù, ó ti sọnù ní sísọnù tó se kí ni o, tó jìnà. Nínú àyà Ọlọ́run bá pé àwọn olùgbàgbọ́ òdodo, ṣùgbọ́n tí ó pè lákáyàn síbi ìbẹ̀rẹ̀ àyà ọlọ́ba ni yá ayúwà lẹ́rìnà àmọ̀nù, mo pé ẹ̀yin tẹ́ ẹ gba Ọlọ́run ọba gbọ́. Ká gbọ́ bọ́lọ́run ṣe wí, ẹ̀yin tẹ́ ẹ gba Ọlọ́run ọba gbọ́. Ọlọ́run á ní àmìnù, ẹ gba Ọlọ́run ọba gbọ́ o. Ọlọ́run ti pè wọ́n lẹ́yìn tó gbọ́ Ọlọ́run ọba gbọ́. Ọlọ́run á tún sọ pé ẹgbà Ọlọ́run ọba gbọ́. Kí ni a fẹ́ sọ lórí ilé? Àwọn àfọ́ ní tafsir ní eléyìí kìí ṣe tahsilul hasil, kìí ṣe pé àyíntà àti mọ̀nà là tún yí ojú kan náà tí lérèbó lé ní tó tọ́lọ́dì lélẹ̀ kò nítumọ̀. Ẹ̀yìn tí ẹgbọ́ Ọlọ́run ọba gbọ́, ẹgbà Ọlọ́run ọba gbọ́ là. Apákan náà àwọn olùmọ̀ wọ́n ní tá àgbà lérò pẹ̀lú ááyà yá ayọ̀ lẹ́dínà ámànú ámìnú, ìyẹn ni pé Ọlọ́run bá pe àwọn olùgbàgbọ́ òdodo ipé ẹ jẹ́ kí ìmánì yín orinlẹ̀, ẹ tún máa bẹ ìmánì yín wò pé ṣé ìmánì sí gùn régé báyìí àbí nǹkan ti kó ìmánì lọ. Táàbà gbàgbé tọrọ Ọlọ́run bá ti sọ̀rọ̀ àwọn mọ̀náfíkì sẹ́yìn, yóò sì tún wá sọ̀rọ̀ àwọn mọ̀náfíkì wájú. Oníkálukú ọ tún máa béèrè bí ìgbà tó ń tọ́lọ̀ sọ fún wa pé tún máa yẹ ìmánì rẹ̀ wò sí ìmánì rẹ̀ fẹsẹ̀ rinlẹ̀. Ìdí ni tí Ibn Kathir rahimahullahu ta'ala fi ní amin ya ayyuhal ladina amanu aminu kìí ṣe tahsilul hasil, ṣùgbọ́n in ta ń pè ní takmilul kamili ni, in tó pé àtúnfẹ́ kúkún dáadáa, yẹn ni pé kí ìmánì ọ̀fẹsẹ̀ rinlẹ̀, gẹ́gẹ́ bí olùgbàgbọ́ òdodo ń ṣe ń kanú suratul Fatiha gbogbogbà nínú ihdina siratal mustaqim, ìrẹ́ Ọlọ́run ọba tọ́ wa sójú ọ̀nà, ọ̀nà tó já geere, ọ̀nà òótọ́, kìí ṣe páàsì lórí ọ̀nà tó jẹ́ òdodo, ṣùgbọ́n afẹ́kọ́lọ̀ ọgbó tó fẹsẹ̀ wa rinlẹ̀ lórí rẹ̀, torí pé a lè fọkàn tán pé ọlọ́ọ̀gbó lè dánwà wò kọ́ yẹ́wà kó lójú ọ̀nà, ìyẹn pé à ń fi bẹ́ẹ̀ lọ́n pé ká tún máa bẹ́ẹ̀. Apákanú àwọn olùmọ́ni tá àgbà lérò pẹ̀lú yáyọ̀ lẹ́dínà àmànú àmìnú nù. Ṣùgbọ́n apákanú àwọn olùmọ́ni àwọn ahalul kìtàbí lọ́lọ́wọ́ bá ń bá wí nínú áyà yá ayọ̀ lẹ́dínà àmànú ay min ahalil kìtàbí àmànú bil kutubil munazzala wa rusulul sabiqa, ẹ̀yin tẹ́ gba Ọlọ́run ọba gbọ́ pẹ̀lú àwọn tíra tó síwájú Alkùránì, Taura àti Injila, ẹgbà nẹ́bí Musa gbọ́, ẹgbà nẹ́bí Isa gbọ́. Ọlọ́run ọba ní ẹ̀yin náà ámìnú, ẹwà gba nẹ́bí eléyìí náà gbọ́. Èyí tó fi jẹ́ pé àwọn áyà tó tẹ̀lé ẹ̀rí pé ẹni tí ìsúnmọ́ rẹ̀ súnmọ́nù, torí pé ń gbàtọ́ lọ́ba sọ pé yá ayọ̀ lẹ́dínà ámànú ámìnú, ọwá ní billahi wa rasulihi wal kitabi alladhi nazzala ala rasuli wal kitabi alladhi anzala min qabl. Apákan náà àwọn olùmọ́ni ìtumọ̀ tá fún un ìyẹn ni pé àwọn ahlul kitabi lọ́lọ́wọ́ bá dojúkọ ní ọ̀rọ̀ yìí ń bá wí. Ẹ̀yin tẹ́ ẹlẹ́gbà Tàwùrá gbọ́, ẹ̀yin tẹ́ ẹlẹ́gbà Ìnjílá gbọ́, ẹ̀yin tẹ́ ẹlẹ́gbà Nẹ́bí Musa gbọ́, àtẹ̀yin tẹ́ ẹlẹ́gbà Nẹ́bí Ìsá gbọ́, gbogbo yẹn pátá o, tó bá jẹ́ pé ẹgbà wọn gbọ́ lódodo, ọ̀yà ámìnú billahi wa rasuli, ẹ wá gbọ́ Ọlọ́run ọba gbọ́ àtòjíṣẹ́ rẹ̀ yìí náà. Àwọn olùmọ́ nítorí pé Àwọn Yahudi nù ahlul kitab, ààrẹ pàkan nù wọn tó jẹ́ pé àbọ́pọ̀ wọn, wọn ò gba Isa gbọ́ lánàbí Ọlọ́run. Wọn ò gba Ànàbí Isa gbọ́ lánàbí Ọlọ́run. Lọ́lọ́bà fi apá wọn kọ pé ẹgbà tí a sọ kalẹ̀ síwájú yín, ẹgbẹ́ lè gbọ́, ẹ̀sì gbà tí a sọ kalẹ̀ fẹ́yìn náà gbọ́, àtàwọ́rá àti ìnjílá. Ṣùgbọ́n bákan náà àwọn olùmọ́kòtùmọ̀ méjèèjì papọ̀. Wọ́n ní yáyọ̀ lẹ́dínà àmànù, ọlọ́wọ́n bá pe àwọn alul kitab àtàwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n gbá nàbí sallallahu alayhi wa sallam gbọ́. Ṣùgbọ́n ámìnú, ẹgbà Ọlọ́run ọba gbọ́ fún àwọn ahlul kitab, ìyẹn ni pé ẹgbà nàbí sallallahu alayhi wa sallam yìí náà gbọ́, gẹ́gẹ́ ti gbà mẹ́ta síwájú rẹ̀ gbọ́. Ṣùgbọ́n fún àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n ti gba Ìsìláàmù, ámìnú tí wọ́n máa jẹ́ pé ẹgbà Ọlọ́run ọba gbọ́, ẹ̀sì tó máa bẹ́ ìmánì yìí wò, kẹfì ẹsẹ̀ ìmánì yìí rinlẹ̀, ẹ má jọ yẹ. Ọlọ́run ọba àlekí ọlá ní aminu billahi wa rasulih, apáyín láti kẹ́ ní ìgbàgbọ́ pẹ̀lú Ọlọ́run àti òjíṣẹ́ rẹ̀, wal kitabi lẹ́dí nazzala ala rasulih, àti tíra tí Ọlọ́run ọba sọ̀kalẹ̀ fún òjíṣẹ́ rẹ̀, ìyẹn ni tíra Alkurani alápọ̀lẹ́, wal kitabi lẹ́dí anzala min qabl, àti tíra tọ́lọ́run ọba sọ̀kalẹ̀ síwájú eléyìí. Gbọ́lọ̀ alkitab, ẹ̀yàn ọgbọ̀ bí ìgbà tó jẹ́ pé tíra kan nìkan lọ́lọ́run ọba gbálérò àti tíra tọ́lọ́run ọba sọ̀kalẹ̀ síwájú rẹ̀. Tàwọ́rá láwà mú ni àbí ìjìlá la ńgbà tó ti fi alifu alam sí yun á ní listigrakil jins, yẹni pé gbogbo tíra tọ́lọ́run ọba sọ̀kalẹ̀ gbàgbọ́. Torí pé a rí apákanú àwọn olùmọ̀ tí wọ́n ní gbogbo ànábì tọ̀ síwájú pátá Ọlọ́run ọba fún wọn ní tíra, yálà tíra tọjọ́ fi tuntun ní àbí tíra ànábì àti òjíṣẹ́ kan tó ti síwájú wọn. Torí bọ́lá ọba ní kánà nasu ummatan wahida faba'atha Allahu nabiyina mubashirina wa mundirin wa anzala ma'ahumul kitab. Gbogbo wọn pátá Ọlọ́run ọba sọ tíra kalẹ̀ fún wọn. Nítorí délé gbogbo tíra la gbàgbọ́. Báwo láti gba gbogbo tíra gbọ́? Ọ̀nà ni pé àwọn tíra tọ́lọ̀ wọn bá dákọ wọn nínú Alkùránì tó sọ fún wa, a gbà pé tíra kan bẹ tí ń jẹ́ báyìí, tíra kan bẹ tí ń jẹ́ báyìí, tíra kan bẹ tí ń jẹ́ báyìí. Kò sí apẹnu lórí àwọn olùmọ́ pé tíra mẹ́rin káwá tó jẹ́ pé Ọlọ́run ọba mẹ́nu bó kọ wọn nínú Alkùránì: àtàwọ́rá, Ìnjílá, Zabura àti Alkùránì. Ṣùgbọ́n ìyàpẹnu wà lórí pé Sófì Ibrahim àti Sófì Musa sáwọn tíra míì náà tàn dá dúró ni. Ìdí tá pàkanú àwọn olùmọ́ fi wọ́n pé tíra tí a mẹ́nu bà tọ́lọ̀ wọn bá dákọ̀ wọn nú Alkùránì márùn ni, mẹ́rin tá a ti kà àti Sófì Ibrahima. Sófì Musa lọ́dọ̀ tí wọ́n ní òun náà ní kí ni, òun náà ní Taura. Ṣùgbọ́n nínú àwọn olùmọ̀ tí wọ́n ní mẹ́fà ni, torí pé Sófì Ibrahima àti Sófì Musa, Sófì Musa wọn ló tún yàtọ̀ sí àtẹ̀wúrá. Èyí yóò bá jẹ́ gbogbo tíra tọ́lọ́ wọn bá sọ kalẹ̀, á gbá wọn gbọ́ pé ọlọ́wọ́ bá sọ tíra kalẹ̀ pẹ̀lú ọkọ̀ yìí. Tó ń ti pé gbogbo tí ń jẹ́ òfin nù wọn látìgbà tí Ọlọ́wọ́n bá ti sọ Alkùránì kalẹ̀, òfin inú wọn ti kákù o, Alkùránì ó ti jàrọ wọn. Ọlọ́ba ní ká ní gbàgbọ́ pẹ̀lú àwọn tíra wọ̀nyí. Wọ́n máa ń yẹ fúrbìlá, ọlọ́ba wá mẹ́nu bá òpó márùn nínú àwọn òpó ìmánì mẹ́fà. Ọlọ́ba ní gbogbo ẹni tó bá se kẹfẹ́rí sọ́lọ̀, tí ọgbà Ọlọ́run ọba gbọ́ lódodo, wà màláìkàtìhì, tí ọgbà àwọn màláìkà Ọlọ́run ọba gbọ́, wà kútùbìhì, tí ọgbà àwọn tíra Ọlọ́run ọba gbọ́. Ẹ̀rí pé màláìkàtìhì jam'u ní jam'u malak, ìyẹn ni pé gbogbo àwọn màláìkà pátá, téèyàn bá lóhun gba gbogbo wọn gbọ́ àfẹ́yọ̀ kan ṣoṣo, ìmánì rẹ̀ pé òkè jẹ́ múmi ni o. Torí tí apá kan náà àwọn Yahudi tí wọ́n fi láwọn ò ní gbá nàbí gbọ́ torí Jìbìrìlù ní bá mú wáhìí wá, Jìbìrìlù èsì sẹ́ńtàwọn bá rẹ̀. Nítorí ìdílé ìbáṣepá nàbí mi ló ní mú wáhìí wá ní àbágbọ̀gbọ́.
Làwọn ọlọ́kọ̀ọ́jọ́kọ̀ ọ̀rọ̀ fi tọ́ka sí pé anabi tẹ́lẹ̀ gbàgbọ́ gan, anabi Musa, Jibrilu ló mú wáyé kalẹ̀ wá fún. Lọ́sọ̀ wáyé kalẹ̀ fún. Nítorí délé gbogbo wọn pátá wàkútùbí, bẹ́ẹ̀ náà ni gbogbo tíra tọ́lọ́wọ́n bá sọ kalẹ̀. Ìyẹn ni pé àwọn ìta àmọ̀ wọn pẹ̀lú àwọn ọkọ̀ wọn gẹ́gẹ́ bí àwọn màláìka náà ni gbogbo màláìka là gbàgbọ́. Àwọn ìta àmọ̀ wọn pẹ̀lú àwọn ọkọ̀ wọn, á gbá wọn gbọ́ pé àwọn màláìka àbí màláìka báyìí ń bẹ, mọ̀ gbà pé màláìka báyìí ń bẹ. Nínú tó fẹsẹ̀ rinlẹ̀, àìrọ̀ ọkọ̀ fún màláìka o. Àìrọ̀ ọkọ̀ fún màláìka. Èyí tó bá fẹsẹ̀ rinlẹ̀ nínú Alkurani àti sunna nabi sallallahu alayhi wa sallam ìlànà òfin rinlẹ̀. Gẹ́gẹ́ bí Jibrilu, Mikael, Israfil, gbogbo àwọn eléyìí ọwọ́ nínú Alkurani. A gbà pé màláìka ń bẹ tí àwọn màláìka ń bẹ tí wọ́n jẹ́ àwọn ọkọ̀ wọ̀nyí. Haruta wa Marut, àwọn màláìka kan náà wọ́n jẹ́ bẹ́ẹ̀. A gbà pé àwọn màláìka kan bẹ tí wọ́n jẹ́ ọkọ̀ yìí. Inú àwọn màláìka tí Ọlọ́run ọba dákọ̀ wọn nínú Alkurani alápọ̀nlé ọ̀nà ni malakul maut, màláìka kú. Ó kọ rẹ̀ nínú Alkurani, ó kọ rẹ̀ nínú sunna nabi sallallahu alaihi wasallam, malakul maut. Kul yatawaffakum malakul maut alladhi wukkila bikum. Inú hadisi ru'ya onífa amma rajul kariha al-manzar fa malakul maut. Nítorí délé ó kọ rẹ̀ nu kápẹ́ ní àsàráìlú àbí àsàráìlú àbí Uzrail. Àwọn olùmọ́ni ọ̀fẹ́sẹ̀ nílẹ̀ kọ́dà àwọn afá aládìísì tí wọ́n sọ̀rọ̀ nípa nákàdìl mùtú, wọ́n ní àpẹẹrẹ pàdísì ọ̀fẹ́sẹ̀ nílẹ̀ òun náà ní kọ́ gbọ́ pé wọ́n pẹ̀ màláìkà kan ní àzàráìlú ń bẹ̀. Kọ́dà wọn wùlẹ̀ wò ìsinádìí rẹ̀, àdísì wọn fẹsẹ̀ nílẹ̀. Àmì àwọn ètò ọlọ́ọ̀bá dákọ̀ wọn àgbà pa àwọn màláìkà kan wá tí wọ́n jó kọ̀ wọ̀nyí. Bákan náà, àwọn olùmọ́sẹ̀ yapẹnu lórí àwọn màláìkà méjì tí wọ́n ń bẹ, tọ́kàn bẹ lọ́tún wa, tọ́kàn bẹ ní apá àláfíà wa, tí wọ́n ń kọ sẹ́tà ń se. Ma yalfidu min qawlin illa ladayhi raqibun atid. Raqibun atid, àwọn olùmọ̀kání ó kọ àwọn màláìka méjèèjì ni. Àwákanú àwọn olùmọ́nilá sífà àwọn ni. Èyí yóò wí bá jẹ́ àgbàpá àwọn màláìka kan wá tọ́lọ́wọ́ bá fún ní assignmenti àtọ́lọ́kọ̀ọ́jọ̀ kan àwọn màláìka tọ́lọ́wọ́ bá sọ̀kalẹ̀. Èyí tá a bá máa mú kan àwọn míwàá nù súnà nabi sallallahu alayhi wa sallam. Inú ìtọ́wà nù kọ̀ránì ọ̀nà ni Malik, ọ̀nà ni màláìka tọ́lọ́wọ́ bá fi sọ́nà tó jẹ́ pé òní mójútó ná. Ọlọ́ba ni wà náà dáwọ́ ya Maliku lè yẹ kọ́dí àlẹ́nà rabbuk qala innakum makithun. Àwọn ọmọ náà mọ̀ sọ pé èrè Ọlọ́run ọba, èrè Máàlìkù, màláìka tí ó wà ní ìcháàjì náà, òun ní superintendent náà. Ìpè lè yẹ kọ́dí àlẹ́nà rabbuk, kọ́lọ́run ọba rẹ̀ ó sì gbẹ̀mí wa kásìmí. Àyọ́ àmàdá pé innakum makithun, à ẹdẹ́bi tẹ́ mọ̀ gbé kò sí kúmọ̀ kọlọ̀ bọ́ dábò rẹ̀ bù wá. Àdísà nabi sallallahu alaihi wasallam náà mẹ́nu bá wọn màláìka mi. Inú wọn munkarun wa nakir àbí almunkar wa nakir. Àwọn màláìka méjì tí wọ́n bí ẹ̀dá léèrè, tí wọ́n ṣe cross examination fún yẹn nínú sàárè, munkar àti nakir. Gbogbo wọn àgbà àwọn màláìka ń bẹ̀. Ṣùgbọ́n ní ìmánì pẹ̀lú màláìka, àwọn màláìka tá a bá mú kọ wọn kọ, àwọn olùmọ́ni nu'minu bihim jumlatan. Àgbà pa àwọn màláìka kan bẹ tí wọ́n ń ṣiṣẹ́ báyìí, ṣùgbọ́n pé àwọn máa rúkọ fún wọn kò sí o. Gẹ́gẹ́ bí àwọn màláìka tọ́lọ́ ọba ni wọ́n gba àlárṣẹ́ Ọlọ́run ọba mú. Wọ́n yà mílò àrṣẹ́ rabbika fawqahum yawma idin thamaniya, àwọn màláìka mẹ́jọ. Kò síbi tá nàbí ti dákọ̀ wọn, Alukurani ní ó sì dákọ̀ wọn, à ní máa rọ ókọ fún wọn. Tọ́lá àwọn màláìka pọ̀ ju tá máa wá sọ pé àárò mélòó lọ fẹ́ rọ ókọ fún. Annabi sallallahu alaihi wasallam ni atati sama wa huqqa laha an ta'it ma fiha mawdi arba'ati asabi illa wa fiha malakun qa'imun aw raki'. Ìpẹ́ sámà mi mímí ẹni tó gbé ẹrù ńlá. Annabi ni ọtọ́ fún sámà, ọtọ́ fún sámà kò mí, torí pé kò sí ààyè ibi tẹ́yẹ̀ lè fi ìka mẹ́rin sí ní sámà, àyàfi kọ́ jẹ́ pé màláìka wà ń bẹ̀, bọ́yá nídùú àbí ní rùkú. Ìpẹ́ ibi tó lè fi ìka mẹ́rin sí wa kò sí, gbogbo bí ọba fi sí àwọn màláìka kan wà ń bẹ̀ ní gbogbo sámà. Nítorí ìdílé sáwà máa rókọ fáwọn eléhùn ò ní rọ ọkọ̀ fún wọn, akẹgbàgbọ́ àgbà wọn gbọ́ jùmùlẹ̀tẹ̀n.
Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ lórí kútùbìhì àtàwọn tíra tọ́lọ́wọ́n bá sọ kalẹ̀. Àwọn ìtọ́lọ́wọ́n bá sọ fún wa, ó fún annabi Musa ní Taura, ó fún Annabi Isa ní Injila, ó fún annabi Dawuda ní Zaburo, fún jíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam alálùkùránì. Àgbà wọn gbọ́ bẹ́ẹ̀. Àwọn annabi yòókù àwa ní ma rúkọ fún tíra wọn. Ipò kọ tíra annabi Suleiman ní kíní, ó kọ tíra annabi Hudu ó ní kíní bá èyí ṣe bẹ́ẹ̀ o. Gbà pé annabi ní Hudu ní tíra tọ́lọ̀ ọba fi ràn annabi. Àwọn annabi yòókù gbogbo wọn ní, ṣùgbọ́n èyí tá a mú kọ rẹ̀ náà lágbàgbọ́. Bákan náà wà rúsùlì yìí àti àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn òjíṣẹ́ tọ́lọ́run ọba rán. Ọlọ́run ọba mẹ́nu ba àwọn kan ní Alukùránì 25, Ọlọ́run ọba sọ wọn ní Alukùránì nǹkan bí 18, Ọlọ́run ọba sọ wọn lójú kan náà inú suratul An'am, wàtílkà hujjatuna àtẹnáha Ibrahim ala qaumi. Àwọn àyè ọ̀tọ̀ọ̀tọ̀ Ọlọ́run bá sì sọ àwọn méje yòókù. Nítorí délé ọgbà wọn gbọ́ pé àwọn màláìka kan bẹ tí ń jẹ́ báyìí tí ń jẹ́ báyìí, àwọn ànábì kan bẹ abójíṣẹ́ tí ń jẹ́ báyìí tí ń jẹ́ báyìí. Ṣùgbọ́n ìtọ́lọ́wọ́n bọ̀ bá so kọ rẹ̀ fún wa á ní ìrọ̀ ọkọ̀ fún kọlọ̀bá kí ó sàmọ̀ná wa. Torí pọ́lọ̀ bá sọ fún wa pé minhum man qasasna alayk wa minhum man lam naqsusum alayk. A nínú àwọn màláìka, inú àwọn òjíṣẹ́ tá a fún ọ nírò wọn, tá a sọ̀tàn wọn fún ọ, a sì rí inú àwọn màláì, inú àwọn ànábì tá a sọ̀tàn wọn fún ọ ìrẹ́ ànábì sallallahu alayhi wa sallam. Àsáwọn ètò àmàlà gbàgbọ́, àwọn ètò àmà àgbàpọ̀lọ̀ bá rán àwọn òjíṣẹ́ rẹ̀, àmọ̀ wọn àmọ̀wọ́ ọlọ́ọ̀bá rán wọn, wọ́n sì jíṣẹ́. Ọlọ́bọ̀bá lẹ́kẹ́ ọlá ní wàrúsùlìhì wàlíọ́mìl áàkìr àti ọjọ́ ọ̀kan. Ọjọ́ ọ̀kan ọ̀nà ni ọjọ́ ọgbẹ̀ndẹ̀ alkiyama. Ìní ìgbàgbọ́ pẹ̀lú ọjọ́ ọgbẹ̀ndẹ̀ alkiyama ó kọ́ àwọn tó pọ̀ sínú. Inú rẹ̀ ní kéèyàn ní ìgbàgbọ́ pẹ̀lú alamati sáà, àwọn àmì tí ń tọ́ka sí alkiyama ti súnmọ́. A ní sugọ́rọ̀, a ní kúbọ́rọ̀. Sugọ́rọ̀ náà ni àwọn tó jẹ́ pé sísẹ̀lẹ̀ wọn sí àsìkò tí màlá àti alkiyama ó dé ọ̀rọ̀ jìnnà. Èyí ọ̀sẹ̀lẹ̀ yọ pẹ́ kẹ́mi ò tó sẹlẹ̀, yọ pẹ́ kálkìyàmù tó dé. Yàtọ̀ sí alamati sáàtì kúbọ̀rọ̀, èyí tó tóbi, àwọn èyí tó tóbi nínú àwọn àmì, àwọn tó tẹ̀léra wọn ni. Bẹ́ẹ̀ bá ti ń ṣẹlẹ̀ lè yọ ọmọ ṣẹlẹ̀, lè yọ ọmọ ṣẹlẹ̀, lè yọ ọmọ ṣẹlẹ̀ tó fi dìjọ́ alkiyama. Kágbà wọn gbọ́. Àwọn olùmọ́ nínú ìmánu bil yawmil akhir al-ìmánu bil maut. Kágbà gbọ́, kágbà ikú gbọ́, kágbà kó dodo ní kú. Èèyàn béèrè pé sẹ́nìkan bẹ tí ọgbà gbọ́ kú, ọgbọ́lọ́gbọ́ ọgbọ́lọ́gbọ́ ọgbà pé kú ń bẹ̀. Là ìhàwó lọ́yẹ kí mùsùlùmí ọkọ̀ sí kú níta gbàlérò ni. Gbà pé ẹ̀ńtọ́ wáyé yóò sẹ́mi, ìgbà tọ́lọ̀ ọba ní yóò sẹ́mi ni. Kò sẹ́ńtì àsìkò rẹ̀ ó dínkù tí ó fi lọ o. Àbá fi àsìkò léńtà àti bù fún kò sí o. Ìtọ́lọ̀ ọba bá kọ fẹ́ ní kọ̀ọ̀kan, àsìkò náà ni ó sì láyé. Ìgbàgbọ́ múmi ní pẹ̀lú kúnnù. Àwọn ẹlòmí tẹ́yàn bá kú, wọ́n yarí pé àsìkò rẹ̀ tó. Kìí sí ìgbàgbọ́ mùsùlùmí. Ẹnìkan ọba àṣẹ sábàbí ikú rẹ̀, wọ́n ní lọ sọ́bàrà alqatil lamatal maktul. Ìgbàgbọ́ mùsùlùmí nù. Ẹ̀ńtọ́ páyàn ìbáṣepọ̀ ṣe sùúrù ni, ẹ̀ńtọ́ ọ̀pá àwọn àsìkò tí ó kú náà ni ó kú. Ìwọ́kà forí fa aburú ni. Mùsùlùmí gbọ́wọ́ dọ́ ní ìgbàgbọ́ pẹ̀lú eléhùn. Bákan náà, inú ìnígbàgbọ́ tí mùsùlùmí ó nígbàgbọ́ pẹ̀lú kú, wọn náà ni pé màláìka ní ìgbẹ́mì. Gẹ́gẹ́ bọ́lọ̀ bá ti sọ fún wa ní alukọ̀rá ní kó lè tàwọn fákùn malakul maut alladhi wukila bikum. Màláìka kú ní ọgbà ẹ̀mí. Ẹ̀mí kò sì sẹ́ńtọ́ mọbi tó wà àfọlọ́hún, kò sẹ́ńtọ́ mọbi tó wà àfọlọ́hún. Gbogbo àwọn ìmọ̀ dókítà gbogbo ẹ̀ pátá di sí wọn tí lè sọ pé ibi tẹ́mi wá ní. Àwọn kan lẹ́jẹ̀, àwọn kan ní kíní. Ọlọ́ba ni wọ́n yẹ́ alúna ká ní rúù kó lè rúù min amri rabbi.
Wọ́n bí ọ léèrè nípa ẹ̀mí. Torí pé ẹlòmíì áàrì kò sí tó dínkù lára rẹ̀, kò sí mímọ́. Tọba lẹ́jẹ̀ níbẹ̀ bá gé ń gbà ní ó sì kẹ́ rẹ́jẹ̀ ọlọ́kọ̀ ọ̀jọ̀ kankan. Ọlọ́ọ̀bá ni min amri rọ̀bí, inú sí Ọlọ́run ni o. Ẹ má tọ́ bọ́ sí Ọlọ́run. Ọlọ́ọ̀bọ̀ sọfẹ́ nìkan ibi tẹ́mi wà lára. Mùsùlùmí ọgbà ilé yọgbà elégbọ̀ nípa kú. Nínú tí mùsùlùmí ọgbàgbọ̀ nípa kú ní pé lẹ́yìn ikú àdìde o. Lẹ́yìn ikú àdìde, albaat wa nushur. Mùsùlùmí ọgbà ilé ọgbàgbọ́. Ìdí ní táwọn olùmọ́ fi sọ pé alimanu bil yawmil akhir ó kó ma qabla al-maut wa ma ba'da al-maut. Lẹ́yìn ìgbà bá dìde nínú sàárè, inú gba Ọlọ́run ọba gbọ́nà ni pé sàárè ń bẹ o. Torí pé ọjọ́ ọba ti kú, alkiyama ti ẹ bẹ̀rẹ̀ mi. Àdísùn ọ̀fẹ́ sẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn olùmọ́ ní ìtumọ̀ rẹ̀ dá man mata faqad qamat qiyamatuhu. Àdísì wá lórí bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn afárá àdísì ní ọ̀sẹ̀ fẹsẹ̀ ní ṣùgbọ́n wọ́n ní ìtumọ̀ rẹ̀ wọlé. Gbọ́ ọba ti bọ́ sí sáré, alkiyama ti ẹ bẹ̀rẹ̀ nítorí ọ̀bẹ̀rẹ̀ sí ro sẹ́nu. Lẹ́yìn náà ń gbá wọn bá gbé ọ̀dìdé, alkiyama ń bẹ títí tí ó fi máa jẹ́ pé ọmọ náà wọ náà, ọmọ àlìjánná wọ àlìjánná, kọlọ̀ kàwọ́ kọ́ àwọn ọmọ àlìjánná. Gbogbo ilé ń bẹ pé a ní ìgbàgbọ́ pẹ̀lú ọjọ́ ọ̀kan. Ẹ̀rí pé ọlọ́ọ̀bá nu áyà ọ sọ̀rọ̀ nípa àwọn òpó ìmánì márùn, ẹlẹ́kẹ̀ẹ́fà ní wọn ò sọ́nu áyà. Ọlọ́ọ̀bá ní wàmán yẹ fún bíláyì wa mala'ikatihi wa kutubihi wa rusulihi wal yawmil akhir. Márààrùn lọ́lọ́ọ̀bá mẹ́nuba. Ẹlẹ́kẹ̀ẹ́fà ọlọ́ọ̀bá sọ láyé mi, inna kulla shay'in khalaqnahu bi qadar. Gbogbo nǹkan á dá pẹ̀lú kádàrà ni. Kádàrà Ọlọ́run ọba ń bẹ lórí ohun gbogbo. Eléyìí ni ẹlẹ́kẹ̀ẹ́fà nínú òpó imani. Ọlọ́ọ̀bá ní gbogbo ẹni tó bá wá kọ́tọ́ Ọlọ́run ọba tí ọgbà àwọn nǹkan wọ̀nyí gbọ́, faqad dalla dalalan ba'ida. Irú ẹni bẹ́ẹ̀ ó ti sọnù ní àánú tó dínà. Torí pé kò sí tó lè ṣe tọ́lọ́run ọbọ̀ tẹ́wọ́ gbàlúmọ́ lọ́dọ̀ rẹ̀. Àṣírí ẹni bẹ́ẹ̀ ti sọnù. Àyàfi tọ́lọ́run ọba bá sáànù rẹ̀ tó ronú pìwàdà. Ọlọ́bọ̀ bá lékè ọlá ní.
إن الذين آمنوا ثم كفروا ثم آمنوا ثم كفروا ثم ازدادوا كفرا.
Naam.
ثم كفروا ثم ازدادوا كفرا لم يكن الله ليغفر لهم ولا ليهديهم سبيلا.
Naam.
بشر المنافقين بأن لهم عذابا أليما.
Naam.
الذين يتخذون الكافرين أولياء من دون المؤمنين.
Naam.
أيبتغون عندهم العزة فإن العزة لله جميعا.
Naam. Ọlọ́bọ̀ bá lékè ọlá ní iná lẹ́dínà ámànù, dájúdájú àwọn ẹni tí wọ́n láwọn gbọ́ lọ́wọ́n ọba gbọ́, súnmà káfàrù, lẹ́yìn wá gbà náà wọ́n bá tún se kẹfẹ̀rí sọ́lọ̀, súnmà ámànù, lẹ́yìn lẹ́lẹ́kẹ̀jì wọ́n bá tún láwọn gbọ́ lọ́wọ́n ọba gbọ́, súnmà káfàrù, ọdẹ́lẹ́kẹ̀jì náà wọ́n bá tún se kẹfẹ̀rí lẹ́lẹ́kẹ̀jì. Ọlọ́ba ní súnmà zdadu kúfùrọ̀, lẹ́yìn náà làlékún àìgbọ́lọ́wọ́n ọba gbọ́ bá tún jókòó lọ́kàn wọn. Ìyẹn ni pé ni wọ́n bá di kèfèrí pọ́nbélé. Lam yakun Allahu liyaghfira lahum wala liyahdiyahum sabila. Kò sínú lànà Ọlọ́run, kò sínú bọ́lọ́run ọba ti ṣètò pọ̀ wọ́n darí ẹ̀dá pé kọ́lọ̀ ọbọ̀ fọ́nà mọ́rú àwọn ẹni bẹ́ẹ̀. Ọlọ́run ọba ọba àlékè ọlá ó fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀, kìí sí pé wọ́n jọ agbára Ọlọ́run ọba lọ, ṣùgbọ́n bí wọ́n ṣe fẹ́ ṣeun, Ọlọ́run ọba sì fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀. Torí ẹni tó bá gbìyànjú àti wá ìmọ̀nà, ọlọ́ọ̀bọ fọ́nà mọ́. Wàlẹ́dínà àtẹ́dọ́ záàdàhùn hudan wa àtàhùn takuwáhùn. Ẹni tó bá gbìyànjú pé mo fẹ́ mú òdodo, mo fẹ́ mọ̀nà, ọ̀pọ̀ ọgbà tó bá wá sí tí ọlọ́ọ̀bá máa fi mọ̀nà, yóò ròdodo, yóò sì tẹ̀lé.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé nǹkan mí ní bẹ lọ́kàn rẹ̀, Ọlọ́run ọba ìfirú àwọn ẹni bẹ́ẹ̀ mọ́nà. Torí pé ó ti fi gbogbo ọ̀nà mọ̀ wọ́n, ṣùgbọ́n wọ́n kọ̀ wọn tẹ̀lé. Ìfẹ́ ẹnu wọn ni wọ́n fẹ́ tẹ́lẹ̀. Wọ́n ṣe Ìsìláàmù lónìí, wọn ò ní ṣe lọ́la. Àwọn ẹlòmíì, ibi tí kò ti pera rẹ̀ ní mùsùlùmí lọ́bá wà favorable fún bẹ̀ ní ó ti pera rẹ̀ mùsùlùmí. Ìbòmí àwọn pé kò lè pé òun kó pera rẹ̀ mùsùlùmí. Abdullahi wà mọ́ pera rẹ̀ Johnson. Johnson Johnson. Torí pé wọ́n fẹ́ kọ̀kọ́ fẹ́ kí wọ́n mú lálàlà eléyìí sì wà mùsùlùmí. Nítorí di eléyìí, apá kan náà àwọn olùmọ́ni aya ń tọ́ka sí pé ọ̀ràn èèyàn lọ jẹ́ kéèyàn wà very sure pé òun bẹ lórí ìmánì tí kò fi bá òun. Eléyìí ní túmọ̀ aya àti kọ́kọ́ ká. Yáyọ̀ lẹ́dínà àmànú àmìnú, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹgbà Ọlọ́run ọba gbọ́ yẹn ẹjẹ́ sẹ́yìn orin lẹ̀ lórí rẹ̀ o. Tọ́lá àwọn ẹnìkan ti gba Ọlọ́run ọba gbọ́ tí wọ́n tún ṣe kẹfẹ́rí. Ìdí ní tó fi jẹ́ pé anabi sallallahu alayhi wa sallam, ẹwà anabi Ọlọ́run fa. Ṣùgbọ́n náà àdúrà tá anabi máa ṣe, Allahumma ya muqallibal qulub thabbit qalbi ala dinik. Èrè Ọlọ́run ọba, ìwọ ló yí ọkàn ẹ̀dá. Mọ bẹ́ Ọlọ́run, dákun fi ọkàn mi rinlẹ̀ lórí ẹ̀sìn rẹ̀. Anabi fa, ẹwà anabi Ọlọ́run. Ṣùgbọ́n tó máa bẹ́ Ọlọ́run fi ẹsẹ̀ fi ọkàn mi rinlẹ̀ lórí ẹ̀sìn rẹ̀. Táwa ni wọn lónìí sọ pé àbà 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 yìí wọn àṣẹ ẹ̀sẹ̀ kẹfẹ́ Olóòrùn àkọsẹ́ ẹ̀ lè possible. Má take care for granted o. Àdánwò Ọlọ́run ọba jù bá wọn lọ o. Àdánwò Ọlọ́run ọba jù bá wọn lọ. Àìmọye tó rí pé òun ò sẹ́ ẹ̀ lè ṣe kẹfẹ́rí mọ́ tó ti di kẹfẹ́rí pọ́nbélé tí ọmọ. Nítorí ìdí eléyìí, àwọn olùmọ́ni ááyà yìí ń tọ́ka sí pé a gbọ́dọ̀ tún máa bẹ ìmánì wa wò. Ṣé ìmánì ọ̀lẹ́ báyìí? Torí pé àdísì wa nù Sahih Bukhari, anabi sallallahu alayhi wa sallam ní sẹ́rí ìmánì tẹ̀ ń wò, ìmánì máa sá o. Ìmánì máa sá, àbí ká ní ìmánì máa dóògùn. Gẹ́gẹ́ bí ẹni tó bá fílẹ̀ tó mójútó bí ó ṣe dóògùn, ìmánì àmà dóògùn. Anabi ní ẹ máa bẹ́ lọ́n pé kọ́lọ̀ wọn bó tún jẹ́ kí ìmánì ọmọ tuntun sí lọ́kàn yín, kí ìmánì yóò tún máa tuntun sí. Torí pé ẹlòmíì gbọ́ lọ́wọ́ bá gbọ́ ọmọgbà tó ti fi Ìsìláàmù lẹ̀. Nítorí di eléyìí, ọlọ́wọ́ bá ní thumma zadu kufran lam yakunillahu liyaghfira lahum wala liyahdiyahum sabila. Irú àwọn ẹni bẹ́ẹ̀ ọlọ́wọ́ ní dáríjì wọn o. Àwọn olùmọ̀ nítorí pé wọ́n máa mọ̀ sọ́ra wọn nìyí. Wọ́n ti ródòdó, wọ́n ti se Ìsìláàmù rí, wọ́n ti rí ìmánì, ṣùgbọ́n ìfẹ́ ẹnu kan lọ́fà kí wọ́n káwọn pa Ìsìláàmù tì. Ọlọ́ọ̀bá ní irú àwọn ẹni bẹ́ẹ̀ ọlọ́ọ̀bù ní dáríjì wọn torí wọ́n kún kéfèrí, wọ́n kú lẹ́ntí ń sẹbọ sọ́lọ̀. Ọlọ́run ọba kò sí bọ́lọ̀ bá sì ṣe ṣètò rẹ̀. Àìlẹ́sẹ̀mí súnà ní láì ayé àdíyàhùn sàbílà. Kò sínú bọ́lọ̀ ọba ti ṣètò pé darí àwọn ẹ̀dá rẹ̀ pé kó tọrọ àwọn ẹni bẹ́ẹ̀ sọ̀nà. Ẹni tó bá wá wọ́n fẹ́ mọ́nà lóòótọ́, ọlọ́ọ̀bá fi ṣe kò ń gẹ̀. Ìdí ni tó fi jẹ́ pé ẹ̀rí ọ̀pọ̀ kẹrin nínú àwọn Kírísítẹ́nì tí wọ́n rí òdodo tí wọ́n sì gba Ìsìláàmù, torí pé àwọn òdodo gẹ́gẹ́ bá Alukùránì sì sọ fún wa, ọ̀pọ̀ wọn àwọn onímọ̀ wọn ń wá òdodo. Ìdí tó fi jẹ́ pé tí wọ́n bá ródòdó nínú Ìsìláàmù wọn gbà. Kọ̀pọ̀ nínú jíù kọ̀ gba Ìsìláàmù, kọ́dà látàyà nàbí wọn ọ̀pọ̀, torí pé àwọn mọ̀ òdodo, àwọn onímọ̀ wọn mọ̀ òdodo, ṣùgbọ́n fẹ̀ẹ́nú ni òjé wọn tẹ̀lé. Ẹni tó bá sí mọ̀ òdodo tí fẹ̀ẹ́nú ọ̀jọ́ tẹ̀lé, kí lọ fẹ́ ṣe fún? Nítorí ìdí eléyìí, ìdí tó lọ́ba fi pàkíyèsí wa sórí eléyìí. Ọlọ́bọ̀ ọba àlekí ọlá ní bashiri munafiqina bi anna lahum adaban alima. Bí ìgbà táwọn ẹni tó jẹ́ pé wọ́n gbọ́ lọ́wọ́ ọba gbọ́ wọn di kèfèrí, wọ́n gbọ́ lọ́wọ́ ọba gbọ́ wọn di kèfèrí. Aya ń sọ fún wa ibọ̀ jẹ́ pé àwọn munafiki lọ́lọ́wọ́ ọba ń bá wí. Wọ́n gbọ́ lọ́wọ́ ọba gbọ́ lónìí bí tòótọ́, tí nǹkan kíkẹ́ ní bá tẹ́lẹ̀ wọn ni tẹ́mi fi ń fura sórí ẹ̀sìn yìí náà nu ọjà yìí, ọ̀pá tìǹù. Tọ́ba yá nǹkan mi tó dé yóò tó lọ́n gbọ́ lọ́wọ́ ọba gbọ́. Wọ́n nítorí pé aya tó tẹ̀lé pé bashiri munafikin, fún àwọn munafiki nírò. Èdè Lárúbáwá tí wọ́n bá ní Bashir, ordinarily in túmọ̀ sí ìró dùnú ni, fún wọn ní ìró dùnú.
Ṣùgbọ́n òṣùlùbù Lárúbáwá ní bàlágà, wọ́n máa lò pé kí ẹn tá a fẹ́ fún ní rohun kọjá pé láti inú bí ìró tá a fún gan ìbànújò ti máa bá ọ wà á lò bí ìgbà tó fẹ́ fún lẹ́bùn ni. Congratulations àfààní, ah, thank you. Kí ló ṣẹlẹ̀? Ah, ọlọ́ndájọ́ ọ̀nà fún wọn ni. Ó sì ti bẹ̀rẹ̀ pẹ̀lú congratulations. Irú rẹ̀ lélẹ̀. Bashiri munafikin, ọlọ́ọ̀bá ní ìrẹ́ ànábì fún àwọn munafiki ní ròódùnú. Ṣé àwọn munafiki inú wọn dùn pé tọ̀, ah, bó ní ṣe àbọ́lọ̀ ti sọ pé òun yáfẹ́ wa ni. Bí anna lahum àdában alima. In tó fi fún wọn ní ròódùnú náà ni pé ìyá ẹlẹ́ta elérò ń bẹ fún wọn tọ́lọ́wọ́n bá ti pèsè lẹ̀ fún wọn. Ẹ mọ́ rò pé ń dọ́gbọ́n fáwọn olùgbàgbọ́ òdodo. Ẹ mọ́ rò pé ẹgbọ́n, ẹ mọ́ rò pé ọlọ́ọ̀ mọ́ ń tẹ̀ ń se o. Ṣùgbọ́n ẹ máa kójọ. Ọlọ́run ọba ní òun ti pèsè rẹ̀, ọlọ́ọ̀bá wá pè ní ròódùnú. Ìyẹn ni pé láti bí wọ́n bá ti sọ̀rọ̀, àlékún ìbànújẹ́ ní ọmọ jẹ́ fún wọn. Ordinary tó bá sọ pé àwọn kẹfẹ́ rí o, àbáwọn mùnáfíkì o, iná wọn wọ̀. Yes, yóò dùn wọn, ṣùgbọ́n kò lè dàbí kọ́ sọ pé ìró dùnú, congratulations, tí wọ́n tètè tẹ́tí. Èyí tó náà tẹ́tí rẹ̀ dínà gan yóò tètè padà wá ní pé ah, Muhammadu náà lọ fẹ́ fún wa ní ìró dùnú, sallallahu alayhi wa sallam. Nígbà wọn bá wá tẹ́tí dáadáa pé tọ̀, ìyá Ọlọ́run ọbẹ̀ ẹlẹ́ta elérò ní ọmọ jẹ́ tiyín. Tẹ́pẹ́ láti ibẹ̀ gan ìbànújẹ́ kan ilé ìhun lọ́tọ̀. Ọlọ́ba ní tá làwọn mùnáfíkì? Alẹ́dínà yẹtẹ̀kìdúnà alkáfìrínà áwùlìyà àmìndúnì mìíní. Àwọn ẹni tó jẹ́ pé kèfèrí láwọn mú ní ọ̀rẹ́ kòríkòsùn, kèfèrí láwọn mú lẹ́ni ìfọkàntán yàtọ̀ sí múmínì. Wàláyé máa ṣẹlẹ̀ lẹ́lòmíì tó jẹ́ pé tọ́lọ̀ ọ̀bá ní kó ní ìmọ́lẹ̀ ìmánì lọ́kàn rẹ̀. Gbogbo bí ọba ti wà, múmínì ní ìgbàgbọ́. Kèfèrí ní máa fọkàn tán. Gbà àwọn mùsùlùmí, ẹ má dá wọn lóhun, àmà àwọn èèyàn wa. Bọ̀dá, ọ̀gá dàrẹ́kítọ̀, ọ̀jẹ́ bẹ̀rù Ọlọ́run. Ọlọ́ọ̀bá ní ìwà mùnáfíkì ni o. Ìwà mùnáfíkì ni kọjẹ́ pé òun lọ́wọ́ àmúlẹ́ni tọ́jọ́ lọ́wọ́ máa sọ̀rọ̀ àṣírí fún. Gbogbo àṣírí rí ọ̀dọ́ rẹ̀ náà ló kù sí. Abadan. Ọlọ́ọ̀bá ní yẹtẹ̀kìdónà káfìrí na áwùlìyà. Àwọn kẹfẹ́rí láwọn mú ní ọ̀rẹ́ múlẹ̀. Nítorí délé, kí làwọn kẹfẹ́rí ń fẹ́ ńláwọn ó se? Kí ni àwọn kẹfẹ́rí ń fẹ́ kí wọ́n bá wọn get information rẹ̀ látọ̀dọ̀ àwọn mùsùlùmí, àwọn rẹ́dì. Ọlọ́wọ́n bá ní ayábùtà wọ́n ìdáhùnmùlẹ̀ ìzà. Sí agbára kan àbípò kan náà lẹ wá dọ́dọ̀ kẹfẹ́rí ló mú yín di sẹ́ńtẹ́ǹsì? Sí agbára àbípò kan náà lọ ń wá lọ́dọ̀ kẹfẹ́rí lójú ọmọ sí tó ń se? Ẹ̀rí gbà tó jẹ́ pé ní ìsìn lọ́lọ́ bá sọ àyà ìkalẹ̀, wà láì tẹ́ bá wọ́pọ̀ àwọn ibi iṣẹ́ wa. Torí pé ọfẹ́ rí nǹkan kan gbà lọ́dọ̀ ọ̀gá àbí ibi tó wà o, wọn láwọn ẹni tí wọ́n ṣe mùsùlùmí, àwọn wọn lágbàjù, àwọn tó bá di promotion, àwọn ni wọ́n wà influential, tí wọ́n bá yọ wà sọ́ra rẹ̀ dẹ́n tí wọ́n máa tá sí dé àwọn mùsùlùmí fún wọn. Ọlọ́wọ́n ní ayébùtàwọ́nà indahumul izza. Ságbára àbípò kan náà lẹ wá dọ́dọ̀ àwọn kẹfẹ́rí ló jẹ́ mọ́ sí báyìí, ẹ̀yin mọ̀náfíkì? Ẹ wá rántí o, fa iná ìzza lillahi jami'a. Gbogbo agbára àti ipò pátá tèbí tọ́lọ́run ọba ni. Ṣé tọ́lọ́run ọba ọba fún ọ, ẹnìkan wà tí ó fún ọ ni? Tọ́ba jẹ́ pé ọ̀dọ̀ Ọlọ́run ọba lòun ipò lọ ń wá, wá lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wá lọ́dọ̀ Ọlọ́run. Mọ́ wá lọ́dọ̀ ẹlòmíì. Ipò tọ́lọ́run ọba bá lóde ó dé bẹ́ẹ̀. Mọ́ wulẹ̀ wulẹ̀ máa ta mùsùlùmí fún kéfèrí kápẹ́ tó ipò ń wá pò. Mọ́ wulẹ̀ máa lọ tàbùkù àwọn ọmọ ẹ̀yà rẹ̀ mùsùlùmí unnecessarily. Ìgbé kí wọ́n fi lélẹ́lẹ́, ah, ilé ọwà neutral. Neutral Muslim ni. Na kò sí tọ́kàn. Kìí sá atakítí. Ẹlòmíì tí fẹ́ kí wọ́n mọ̀ wí níbi sẹ́nu o. Ìdí tó gbogbo bí tọ́ bá ti jókòó tí wọ́n bá ti ń sọ̀rọ̀, mùsùlùmí lòun máa bú. Kí wọ́n fi lẹ́, ah, wà ní báàrù wọn ṣe kọsẹ̀ sí tọ́kàn ilé ntì. Bó o ṣe gbágbá jù bẹ́ẹ̀ lọ, tí ẹ bá ṣe pò denounce ìmánì rẹ̀, ọgbà ẹ̀sìn wọn, wà láì wọn lè gbọ́gbọ́. Alukurani lọ sọ, wàlán Tarda anka yahudu wala nasara hatta tattabi'a millatahum. Matan rẹ̀ jẹ́. Ọlọ́ba ni Yahudi àti nasọ́rọ̀ ò lè gbọ́gbọ́ láíláí. Wọn ò lè fọkàn tán kí wọ́n wá yọnu sí ọ. Gbogbo tó ń se wọ́n kàn mọ́ kọ́dà àwọn náà wọ́n mọ́ tó ọba lọ táwọn ó tún máa yín mú. Pé ẹ̀gbọ́n nǹkan, ẹ̀rí nǹkan. Àwọn wọn ò lè yọnu sí ọ. Nǹkan kan tó ṣe tí wọ́n fi yọnu sí ọ, ó dìgbọ́ ọba fẹ̀sìn tiẹ̀ lẹ̀tọ́ gba ẹ̀sìn wọn, ìgbà náà wọ́n tó yọnu sí ọ. Kí wàá lóde tí mùsùlùmí tẹ́sẹ̀ pé àwọn ọmọ tiẹ̀, ìyá tiẹ̀ ní ọmọ ta lọ́pọ̀, àwọn ẹni tí wọ́n ṣe mùsùlùmí ni wọ́n mú lọ́rẹ̀ẹ́ múlẹ̀. Yòbó ni ó mú wọn láwo kòríkòsùn rẹ̀ là. Kò sí tó burúkú ní kẹfẹ̀rí lọ́rẹ̀, òṣùgbọ́n kò gbọdọ̀ dí pé ó di ọ̀rẹ́ rẹ̀, kòríkòsùn aláṣírí rẹ̀. Islam ọ̀faramọ́, torí pé Ọlọ́run ọba lọ́mọ wa, òun lọ́mọ wa o, ọmọ wa ju ara wa lọ. Síbọn lọ́dọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn, ọmọ ẹ̀dẹ́ ènìyàn jù wá lọ. Aláyà alámùmọ̀n khalaq ọ̀wọ́ latiful khabir. Ọlọ́run ọba sọ fún wa kí ló dé tọ́lọ́ ọba fi láàgbọ́dọ̀ mú wọn lọ́rẹ̀ ọ̀rẹ́ múlẹ̀ kòríkòsùn. Ọlọ́ọ̀bọ̀ ọba àlékí ọlá ní gbogbo tí ó nìyí làwọn ń wá kí o, àfi tí wọn bá tí ìrí bí wọn ó ti se ń sùta lókù. Ọlọ́run ló wí bẹ́ẹ̀ o. Àfi tí wọ́n bá fẹ́ sọ pọ̀ ọmọ kẹfẹ́ rí jọ Ọlọ́run lọ́nu. Ọlọ́run bá ló wí bẹ́ẹ̀. Gbogbo bí àfi tí wọ́n bá tí ìráyè bí wọ́n ti fi ìnira kan lókù yẹ gẹ́gẹ́ bí mùsùlùmí. Àmọ́ lópin ìgbà wọn bá ti fi lè ráyè, wọn ò ní fi falẹ̀ o. Láàdúrakùn kọ̀bálẹ̀ wàdúmá ànìtùm in tó wà lọ́kàn wọn tí ó jẹ́ ìnira fún yìí ni. Ọlọ́ba ní kọ̀dìbádà tí bàgọ́dọ́ omi àfọwàhíhìn. Ẹ gbọ́rọ̀ ọlọ́kan ọ̀jọ̀kọ́ ọ̀rọ̀ tí wọ́n ń sọ jáde tọ̀tẹ̀ ni ó ti jáde láhàn wọn. Ẹ̀bẹ̀ gbọ́ ètò ọgbọ́ ọgbọ́, ètò ọgbọ́ ọgbọ́, ẹlòmíì gbọ́. Ṣùgbọ́n ọlọ́ba wa ní wọ́n máa tó fi sodorohum akbar. Fẹ́rẹ́ tí wọ́n sọ jáde, ọlọ́ba ní ètò kan wọn gbé pamọ́ ju ètí wọ́n sọ jáde lọ. Kí wá ló dé tí mùsùlùmí ọwọ́ àti torí irú àwọn ilé ẹbẹ̀ àwọn tí wọ́n dán kọ́dàdò ní ọ̀pọ̀ àwọn ẹni tí ìjọba, àwọn tí wọ́n pa àwọn super power lónìí, gbogbo àwọn tí wọ́n lò bí omi òjò, wọ́n lò wọ́n tán, wọ́n sí àbándọ̀ wọn. Èyí tí wọ́n bá padà nùnú wọ́n lò wọ́n tán, yóò ṣiṣẹ́ fún wọn, yóò dàlú mùsùlùmí rú, yóò dàrin mùsùlùmí rú. Tí wọ́n bá wá lò tán, tí wọ́n rí pé ó wúlò fáwọn ọmọ wọ́n sì pàtì kọ̀ráyé kọ̀rọ̀rùn. Ọ̀pọ̀ rẹ̀ láyé ń bí gan wọn ti kọ́kọ́ àwọn wọn kọ́kọ́ fìtínà rẹ̀. Nítorí ìdílé mùsùlùmí gbọ́dọ̀ sọ́ra o. Mọ́ ti torí pé ipò kan, ọlá kan, agbára kan tọ́ rò pé o lè rí lọ́dọ̀ kẹfẹ́rí ìní ọwàjọ́ ọmọ ta mùsùlùmí fún kẹfẹ́rí o. Ìwà àwọn mùnáfíkì ni o. Ìwà àwọn mùnáfíkì tá a ti kàsẹ́yìn pọ́lọ̀ ọba ní àwọn nìtẹ́lẹ̀ náà àwọn aka níwájú kó ẹgbẹ́ àwọn nìtẹ́lẹ̀ náà kọlọ̀bọ̀ sànù wa ọlọ́bọ̀ bá lè kí ọlá ní.
وقد نزل عليكم في الكتاب أن إذا سمعتم آيات الله يكفر بها ويستهزأ بها يكفر بها ويستهزأ بها فلا تقعدوا معهم حتى يخوضوا في حديث غيره.
Naam.
إنكم إذا مثلهم. إن الله جامع المنافقين والكافرين في جهنم جميعا.
Ọlọ́bọ̀ bá lè kí ọlá ní wàkọ́ nazzala aleikum fil kitab. Kí ló dé tẹ́ ma wà mùnáfíkì, tẹ́ ma jókòó pẹ̀lú àwọn mùnáfíkì torí nǹkan kan tẹ́ ń wá lọ́dọ̀ àwọn kẹfẹ́rí tá a sì ti ṣàlàyé fún yín nínú tíra iná wípé an ìdá sẹ̀mí ìtún wípé gbogbo ìgbà tẹ́ bá gbọ́ àyàtìláhì yukfaru biha, àyà Ọlọ́run ọba táwọn ẹnìkan fi tí wọ́n ń se kẹfẹ́rí tí wọ́n gbàgbọ́, wọ́n yóò tààzà òbí ha, àbí tí wọ́n fi ọ̀rọ̀ Ọlọ́run ọba ṣe yẹ̀yẹ́.
Látàkùnrùdú máàhùn in bá ti sọ fún yín pé ẹ gbọ́dọ̀ jókòó bẹ́ẹ̀ pẹ̀lú wọn. Hàtá yakudu fi hadithin gairi, ó dìgbà wọn bá mẹ́nu bọ̀rọ̀ mí yàtọ̀ sí tí wọ́n ń sọ, tí wọ́n ń fi ọ̀rọ̀ Ọlọ́run ọba sí yẹ̀yẹ́, tí wọ́n ń fẹ̀sìn Ọlọ́run ọba sí yẹ̀yẹ́. Torí pé tí ẹ bá ilé jókòó bẹ́ẹ̀ tí wọ́n sì ń fọ̀rọ̀ Ọlọ́run ọba sí yẹ̀yẹ́, tí wọ́n náà wá ń rẹ́rìn kàkàkàkàkà, ọlọ́ba ní innakum idha mithluhum. Ẹ ti dàbí wọn o. Torí in tí wọ́n ń ṣe dùn mọ́ ìwọ náà yọnu sínú. Wọ́n máa rọ́dìyà bil kúfìrì káfar, wọ́n máa rọ́dìyà bil ithmi athim. Àwọn olùmọ́ni ẹnu àwọn olùmọ́ kó lórí pé ẹn tí wọ́n ń se kẹfẹ́rí tó sì yọnu sí, òun náà ti bá wọn jẹ́ kẹfẹ́rí o. Ó sì yọnu sí pé ó kó sí kankan wọ́n jẹ́. Ẹn tí wọ́n ń dẹ́sẹ̀ tínú tí ẹ̀ ń sì ń dùn, òun náà ti bá wọn ní commission nú ẹ̀sẹ̀ wọn. Ọlọ́ba ní innakum idha mithluhum inna Allaha jami'ul munafiqina wal kafirina fi jahannama jami'a. Pé dájúdájú Ọlọ́run ọba àlékí ọlá, ọba tí ó kó gbogbo àwọn mùnáfíkì àtàwọn kẹfẹ́rí gbogbo wọn pátá lọ́lọ́run ọba papọ̀ fi sínú náà jahannama. Imaamu Shinkiti rahimahullahu ta'ala wa rahima, àfọ́ onítìrà Adwa'ul Bayan. Nígbà wọn ṣe tafsiri aya, wọ́n ní aya ń ṣe ọsọ̀rọ̀, ṣùgbọ́n àlékún rẹ̀ ń bẹ́nu nǹkan kan wà tí aya yóò sọ tá a sọ́nu Suratul An'am.
وإذا رأيت الذين يخوضون في آياتنا فأعرض عنهم حتى يخوضوا في حديث غيره.
Naam.
وإما ينسينك الشيطان فلا تقعد بعد الذكرى مع القوم الظالمين.
Ọlọ́ọ̀bọ̀ bá lékí ọlá ní wọ́n ìdára àìtà lẹ́dínà yọkùdúnà fi àyàtìnà, tọ́ bára wọn ẹni tó jẹ́ pé wọ́n ń sọ tẹnu tí wọ́n ọmọ àbí àbòsí wọ́n fi ń sọ̀rọ̀ Ọlọ́run. Alkhawt àdùkúrò fi ṣe ìbìlbátil, tí wọ́n ń sọ̀rọ̀ tí ó dá nípa ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n fọ̀rọ̀ ọlọ́ọ̀ bá sí yẹ̀yẹ́. Ọlọ́wọ́ bá lékí ọlá ní fa'áàrìd anhum. Ọya dìde láàárín wọn, yìí sẹ̀ padà sí wọn, mọ́ jókòó pẹ̀lú wọn, hátà yọkóso fi hadith ní gairi, ó dìgbà wọn bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ míì yàtọ̀ sílẹ̀. Ọlọ́ba wa ní wà ń máa yún sí ẹnẹ́ka ṣètọ́nù, bọ́yá ó ṣeéṣe ó ti gbàgbé, àṣetánì lè gbà ọ́ lágbè kọ́ wà láàárín wọn tí wọ́n ti máa sọ̀rọ̀, wọn náà ti túra lẹ̀. Làákàrí òní wá ń bí pé ẹ̀sìn rẹ wọ́n mọ̀ fi ń se yẹ̀yẹ́. Islam wọ́n mọ̀ fi ń se yẹ̀yẹ́ tí wọ́n náà rẹ́rìn. Ṣùgbọ́n tí làákàrẹ̀ bá padà sí ọlá, ọlọ́ba ní falatẹ́kọ̀ọ́ bá dẹ̀ díkìrọ̀ máa alqawmi dhalimin. Ń gbọ́ ọba rántí tètè kò dìde, ọ gbọ́dọ̀ tún jókòó. Ọlọ́run lè ṣàforíjì fún ọ pé ọgbàgbé ni o. Ọ gbọ́dọ̀ tún jókòó lẹ́yìn ìgbọ́ rántí. Tẹ́lẹ̀ ọgbàgbé ni, ní ìsìn ò ti rántí, ọ gbọ́dọ̀ tún jókòó. Ọ gbọ́dọ̀ tún jókòó pẹ̀lú àwọn alábòsí ẹ̀dà. Bí ìmáàmù ṣèké ti ṣe ní àyà ọ̀sálẹ̀kùn tẹ́lẹ̀ wọn. Ṣùgbọ́n apá kan náà àwọn olùmọ́ni Ọlọ́run bá ń kàn tún rán wọn létí bí ni pé torí pé súra yìí, súra tún nìsa màdàníyà ni. Àwọn súra tá a sọ̀kalẹ̀ lẹ́yìn hijira ni. Ṣùgbọ́n súra tá a yà alákọ̀ọ́kọ́ wà, súra tún an'am, makiya ni. Àwọn àyà tá a sọ̀kalẹ̀ ká tó ṣe hijira yẹn ní pínpà wa Mọ́kà. Wọ́n á ní ńgbọ́ Ọlọ́run bá ti sọ fún wọn bẹ́ẹ̀ pé torí tẹ́lẹ̀ ìtọ́sẹ̀lẹ̀ ní pé ní Mọ́kà, nígbà tí pé àwọn mùsùlùmí wọn lágbà, àwọn abẹnugan lu Mọ́kà, àwọn ọlọ́lá, wọ́n ní dárùn nadwa, wọ́n ní bí sẹ́ńtà àwọn tí wọ́n ti máa lọ sí mítìnì. Wọ́n wà kójọ pọ̀ ń bẹ̀, wọ́n àmà fi ọ̀rọ̀ tánàbí bá sọ̀rọ̀ pé Ọlọ́run bá sọ báyìí, wọ́n àmà fi ṣe yẹ̀yẹ́. Ọlọ́run bá sọ fáwọn mùsùlùmí ní Mọ́kà pé ẹ gbọ́dọ̀ mọ́ jókòó nùrù bẹ̀wọ̀n, wọ́n bá ti ń ṣe ìwọ ọ̀rá dìde, má bà wọn dá sí. Eléwọ̀n ní Suratul An'am. Ìgbà nabi dé Maka, àwọn tá nabi dé Madina sallallahu alaihi wasallam, àwọn munafiki náà fi wà jù àwọn kèfèrí Maka látara pé àwọn náà láwọn jókòó wọn, wọ́n ní tẹ́ǹpù wọn tí wọ́n ti jókòó, tí wọ́n máa fọ̀rọ̀ ọlọ́wọ́ bá sàwádà, tí wọ́n máa fọ̀rọ̀ ọlọ́wọ́ bá sí yẹ̀yẹ́. Tí pé ẹ̀gbọ́n tẹ́ni tún wí lónìí ni wọ́n bá máa ṣe yẹ̀yẹ́.
Ọlọ́ọ̀bá wa ń sọ fáwọn olùgbàgbọ́ òdodo pé ńgbà ní ẹ mọ́ jẹ́ bí àwọn kẹfẹ́rí, ẹ gbọ́dọ̀ mú wọn lọ́rẹ̀ kòríkòsùn, kẹ́ ẹ má bàa farajọ àwọn mùnáfíkì, àwọn ẹni tó jẹ́ pé wọ́n ti má àwọn kẹfẹ́rí lọ́rẹ̀ múlẹ̀ yàtọ̀ sẹ́yìn olùgbàgbọ́ òdodo. Lọ́lọ́bá wa fi sọ fún wa pé a sì ti sọ fún yín ẹ gbọ́dọ̀ jókòó pẹ̀lú wọn o, torí pé mùnáfíkì wọn ọ̀kọ́ síwájú rẹ̀, wọn ọ̀kọ́ sójúgun rẹ̀ pé mùnáfíkì ni. Ṣùgbọ́n ńgbẹ́ ẹ bá ti jọ jókòó, ọ̀rọ̀ tí ń sọ ní ó ti jẹ́ òfurá pé mùnáfíkì lélẹ̀ o. Ìlọ́lọ́bà wọn sọ fáwọn olùgbàgbọ́ òdodo nù Madina ní ìsìn. Ẹ wọ́n kẹlẹ̀ ọ̀rọ̀ àrò pé àwọn ọmọ ìyá ni àwọn ọmọ ìyá wọn rọra jókòó mi jẹ́ ń jókòó pẹ̀lú wọn. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ ní ó dìtàmí pé só jókòó pẹ̀lú wọn àbó nílé jókòó pẹ̀lú wọn. Tọba ti di tí wọ́n ń sọ̀rọ̀ tó jẹ́ pé wọ́n ń lùgbọ́ ọlọ́ọ̀ ni, tọba ti di tí wọ́n ń sọ̀rọ̀ tó jẹ́ pé wọ́n fi ẹ̀sìn Ọlọ́run ọba sí yẹ̀yẹ́, tètè dìde o. Ìlọ́lọ́ba tó fi sọ àyà ìkalẹ̀ fún àwọn tí wọ́n wà lù Madina náà pé èyí tá a ti sọ fún yín Mẹ́ka tẹ́lẹ̀ àtótún sọ o. Ẹ má rò pé àbáwọn kẹfẹ́rí ti lọ. Àà, àwọn mùnáfíkì ń bẹ láàárín yín náà o, táwọn náà máa máa dá ọ̀rọ̀ ọlẹ̀ kí wọ́n lè bá máa fọ̀rọ̀ Ọlọ́run ọba sí yẹ̀yẹ́. Ọlọ́ọ̀bá wa ni tẹ́ ẹ bá wá kọ̀, tá a bá pa ááyè lé pọ̀ pẹ̀lú ètò ọlọ́ọ̀bá ti sọ́nù An'am, tẹ́ ẹ bá wá kọ̀, bọ́yọ̀ gbàgbé ni tẹ́lẹ̀, ọwọ́ arántí, ṣùgbọ́n ọ̀rọ̀ ń dùn mọ́ ìmọ̀ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ àbẹ́kọ̀ ó ti rántí pé ọlẹ́ ilé mọ́ fọ̀rọ̀ ọlọ́ọ̀bá sí ẹ̀yẹ ni, ṣùgbọ́n mo fẹ́ kọ́ parí sórí tí ń fún wa o. Inú tó jọ ọ̀nà sẹ́lẹ̀ ọlọ́ọ̀bá ló ẹ ti dàbá kan náà o, in ti ń sọ ti tí Ọlọ́run. Ọlọ́ọ̀bá wa ní torí pé òun ọ̀pá àwọn mùnáfíkì àtàwọn kèfèrí, ọlọ́ọ̀bá lòun ọ̀pá wọn pọ̀ nù náà jahannama. Kọ́lọ̀ bọ́ sọ àmbẹ́ jama, kọ́lọ̀ bọ́ sọ àmbí wa mùnáfíkì. Ọlọ́ọ̀bọ̀ ọba àlékẹ́ ọlá ní.
الذين يتربصون بكم فإن كان لكم فتح من الله قالوا ألم نكن معكم وإن كان للكافرين نصيب قالوا ألم نستحوذ عليكم ونمنعكم من المؤمنين فالله يحكم بينكم يوم القيامة ولن يجعل الله للكافرين على المؤمنين سبيلا.
Naam. Naam. Ọlọ́bọ̀ ọba àlékẹ́ ọlá ní tẹ́rà àwọn mùnáfíkì tá ń sọ yìí, àwọn náà ni alladhina yatarabbasuna bikum, àwọn ẹni tí wọ́n lúgọ tí wọ́n ń retí yín, wọ́n lúgọ wọ́n ń retí kí ní ọgbẹ̀yìn rẹ̀ yọ. Sáwọn wọn ò jẹ́ kéfèrí pọ́nbélé, wọn ò sì jẹ́ mùsùlùmí tó yanjú, àwọn wà láàárín. Ọlọ́ba ni yatarabbasuna bikum, wọ́n ń retí kí ní ọ tẹ̀yìn ìsẹ̀mí yín yọ. Tẹ́yìn mùsùlùmí bá sẹ́gun, wọ́n tẹ́ kankan náà ni wà, kankan náà ni wà. Táwọn kẹfẹ̀rí bá sẹ́gun, wọ́n tètè padà sọ́dọ̀ àwọn kẹfẹ̀rí inú já máa fídì yín pẹ̀lú information sẹ́rí ìkaná làwá, gbogbo bí àwọn bá wà àwọn fẹ́ máa jẹ́ tibẹ̀. Abẹ́lé làwọn olùmọ́ ti ní ká ìdá kan pé mọ́tàn rẹ̀ jẹ́, mo fẹ́ yọ lágbájá ní mo fẹ́ yọ ọkàn dára rẹ̀ láàmú, wá ìyọnu Ọlọ́run, wá ìyọnu Ọlọ́run, torí pé ìyọnu ẹ̀dà kìí ṣe tó lè rí láíláí. Bẹ́ẹ̀ni ká bá yọnu sọ ọgbà náà lẹ́nu kó bínú sí ọ bí sẹ́mi ṣe wà nù. Nítorí ìdí eléyìí ọlọ́ba ni ẹ̀tàrọ̀ bọ̀ súnà bí kùn, wọ́n ń retí kí wọ́n rí tí ó bá yín. Ọlọ́ba ní fa in kana lakum fathun min Allah, tí àṣeyọrí kan látọ̀dọ̀ Ọlọ́run bá wá bá yín, ìpètọ̀ ẹjagun ẹsẹ́gun o, Ìsìláàmù fẹsẹ̀ rinlẹ̀ o, ẹ̀rí nke èrè ogun o, àbárísí kíkà dé tọ́ bá àwọn mùsùlùmí o, kọlu alamnakum ma'akum, ẹ ti gbàgbé ní ìbájọ́ wà náà ni, nǹkankan náà ni wà, ara yín làwa náà, ìbájọ́ ń kírun ni, ìbájọ́ ń lo ogun ni, ìbájọ́ ń se báyìí ni, in tí wọ́n ń dúró dènù tí wọ́n bá ti sẹ́gun ánìkan náà ni wá.
Wàyín kánà lè káfìrí na nasibun. Ṣùgbọ́n tó bá wá jẹ́ pé àwọn kẹfẹ́rí wọ́n nípin àwọn wọ́n sẹ́gun lórí yín kọ́. Kọlù wọ́n á lọ mọ́ sọ fáwọn kẹfẹ́rí, alamna stahwid aleikum, ìjáwọ̀ dáàbòbò yín báyìí? Ẹ̀rípa dáàbòbò yín. Tá ń sásìrò àwọn mùsùlùmí fún yín. Tájẹ wọn mọ̀ bí tẹ́ wà, tájẹ wọn mọ̀ bí tẹ́ plan. Gbogbo àṣírí wọn láti sọ fún yín. Ẹ̀rípa kọ́bà yín. Wọn nam náà kún mínà mùmìnì, ẹ̀rípa dáàbòbò yín àjẹ́ káwọn mùsùlùmí ó ráyè sẹ́gun lórí yín. Torí pé wọ́n ti fọkàn sí páwọn pọ̀ ńgbò òdògùn bá àwa ara yọ ọ̀sẹ̀ àwọ̀ bá wọn lọ. Àwa tí wọ́n sí fírì ni. Wọn nam náà kún mínà mùmìnì, ọ̀rọ̀ wa ni ò jẹ́ wọn ó lè sẹ́gun lórí yín. Torí gbà bá dáa ni wọn a máa dẹ́rù bá wọn. Ẹ mọ́ kojú àwọn kẹfẹ́rí wọn. A máa dẹ́rù bá wọn inú ojú ọ̀làpá lọ́kàn wọn ló jẹ́ yàn sẹ́gun. Ìyẹn ni pé èrè ogun tẹ́ ẹ̀rí ẹ bá wà náà mú bẹ́ẹ̀ torí kan náà ni wá. Ọlọ́ọ̀bọ̀ wà lékè ọlá ní fallahu ya kó mu báyìí na kum yau malkiyama, ọlọ́ọ̀bá ni ó ṣe dájọ́ láàárín yín jọ gbẹ̀ndẹ̀ alkiyama o. Tí wọ́n bá se nǹkan fún yẹn tó fi bá débi pé tọ́ ọlọ́ọ̀dà ó ti fọ́ sí kóòtù Ọlọ́run o. Ọlọ́run ọba ní wọ́n ń fáwọn sí kóòtù ara rẹ̀ ní ìsìn o. Ọlọ́run bọ́ dá láàárín yín. Àwọn olùmọ́ ní kí ló dé tọ́lọ́run bá fi sọ̀rọ̀ inú táwọn olùmọ́ sọ ní pé torí pé aburú munafiki burú jáì. Ẹ máa wo nǹkan. Ẹjọ kírun, ẹjọ sebo ẹ̀, ṣùgbọ́n òun sì ń gbẹ̀yìn lẹ́sẹ̀. Òun ń gbẹ̀yìn lẹ́sẹ̀, kò fẹ́ kẹ́ ẹ̀ ṣàṣeyọrí. Torí ipò kan tí wọ́n pé tóun bá ṣe bẹ́ẹ̀, tóun bá dọ́dọ̀ àwọn tí wọ́n ní á èèyàn ní. Ọlọ́bọ̀ ọba àlékí ọlá ní tẹ́ẹ̀rí wọn, faláwọ̀ yà kún báyìí náà kún yọ malkiyama ìjọ ọgbẹ̀ndẹ̀ alkiyama ọlọ́ọ̀bọ̀ ṣe dájọ́ láàárín yìí o. Èèyàn wá lè máa rò pé lóòótọ́ ọlọ́ọ̀ mò lè, ṣùgbọ́n òtútù ọ̀dà lásọ láàmú. Wọ́n ká sọ ọ̀yàn wá ní ẹ̀tàfi ọlọ́ọ̀mù kọ́ lóòótọ́ mú aṣọ kan tó ní wọ́n kó fìtínà ọ̀sẹ̀lẹ̀ báyìí. Ọlọ́ọ̀bá fi ọwá sọ̀rọ̀ tútù fáwọn mùmìnì lọ́rùn, ọlọ́ọ̀bọ̀ dájọ́ láàárín yìí o. Ṣùgbọ́n ẹran tí wà lẹ́yìn ẹjẹ́ aláhùn lè káfìrí ní alẹ́ mùmìnì na sàbílà, àdéhùn Ọlọ́run ọba ni. Tẹ́ ẹ bá ilé ti jẹ́ olùgbàgbọ́ òdodo, wà láyé ọlọ́ọ̀bọ̀ ní kíkẹ́ fèrè ọmọ ṣẹ́gun lórí yín. Ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ jẹ́ olúborí. Ṣùgbọ́n pẹ̀lú májẹ̀mú ìmáni o. Gẹ́lẹ́bẹ́ ọlọ́ọ̀bá sì sọ wa'adallahu alladhina amanu wa amilu salihati la yastakhlifannahum fil ard kama istakhlafa alladhina min qablihim. Àdéhùn Ọlọ́run ọba ni, ṣùgbọ́n pẹ̀lú ìmáni, torí tọ́lọ̀ bá fi parí ayà ya àbúdúnà ní láyé ṣìrìkú nàbí ṣe à ẹ̀wọ̀ bá Ọlọ́run ọba dúó, Ọlọ́run ọba nìkan ni ọmọ ìjọsí fún, mọ́sẹ̀bọ́ sọ́lọ̀. Tọ́ ọba ti lè wà láìfọkànbalẹ̀, múnáfìkì kò ní dọ̀ọ̀lá gbòònù, kèfẹ̀rí kan ò ní sẹ́gun lórí rẹ̀ tọba sáti bá Ọlọ́run ọba dúó. Abẹ́ ilé làwọn olùmọ́mọ́ àwọn àdìsí ànábì sallallahu alaihi wasallam tó jẹ́ pé inú tó jẹ́ pé máa báyàn lẹ́rù ni. Ànábì sallallahu alaihi wasallam ni mo tọrọ àwọn nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run bá ṣe fún mi. Inú tá ànábì tọrọ, ànábì tọrọ pé rí Ọlọ́run ọba, mọ́jẹ̀ kí kéfèrí ọ máa jẹ́rí lórí àwọn mùsùlùmí. Kẹfẹ́rí ká dáwà dábándírì kí ọmọ sẹ́gun, pé ọlọ́ọ̀bá mọ́jì orí bẹ́ẹ̀. Ń gbó òun ó tó wá sẹ́gun tọ́lọ̀ bá gbàdúrà rẹ̀ lórí rẹ̀ náà ni pé àyàfi kọ́ jẹ́ pé mùsùlùmí náà ní ọmọ dẹ síra wọn. Tí máa ti ń dẹ mùsùlùmí síra wọn, kẹfẹ́rí ọmọ sẹ́gun. Tẹ́bá sí wọn ti ń lọ láyé, ẹni tó bá mọ̀ síyásà àgbáyé lónìí tí wọ́n lónìí, ọ̀pọ̀ fìtínà ti ń ṣẹlẹ̀ ń lu mùsùlùmí, àwọn kankan wọ́n tí àwọn mùsùlùmí ọ̀hún. Àwọn tí ní tí wọ́n fẹ́ se, ṣùgbọ́n kò lè ń ò lè sẹ́gun àwọn àlọ́ àwọn mùsùlùmí. Wọ́n wá gbé èròrí ìranù kan sọ́kàn àwọn mùsùlùmí. Tí pé yọ́ mọ̀ orúkọ tóun bá sébà òun dọ́mọ àlìjánà, bí ó sì dà lúrú nù, bí ó sì dà ní àwọn mùsùlùmí rínú. Yọ́ wà já ọgbẹ́ mọ̀ gbọ́ pé wọ́n pa thousands of àwọn èèyàn. Bọ́yá lẹ́ntí èsè mùsùlùmí ó fi lè 200 nù wọn. Gbogbo bí wọ́n ti pa àwọn èèyàn lónìí, àwọn mùsùlùmí náà sì ní. Anabi sallallahu alaihi wasallam ní tó ń gbà mọ́ bẹ́lọ́ ọlọ́ba àfẹ́yìn kẹfẹ́rí ó ní jẹ́ sẹ́gun lórí wọn àfi wọ́n bá fọwọ́ ara wọn bẹ̀rẹ̀ sí para wọn. Kọlọ̀bọ́ sànù wa jama, ṣùgbọ́n àdéhùn Ọlọ́run ọba kọ yẹ́ o. Àṣẹ Tá a bá rí pé kèfèrí ń sẹ́gun lórí mùsùlùmí, ìmánì mùsùlùmí lọ́lẹ̀ o. Ìmánì wà lọ́lẹ̀. Ṣùgbọ́n tá a bá bá Ọlọ́run ọba dúró ní tòótọ́, tá a pa nǹkan míì papọ̀ mọ́lọ̀ níbi ìjọsìn, dájúdájú á sẹ̀gùn, mùsùlùmí ọ̀sẹ̀gùn. Àdéhùn Ọlọ́run ọba ni. Àdéhùn Ọlọ́run bò sì ní yẹ. Àfi táwa bá kọ̀ tá a sì tọ́lọ̀, tá a bá kọ̀ tá a látẹ̀lé tọ́lọ̀ ọba ní àtẹ́lẹ̀ ìgbà náà lára rẹ̀. Kọ́dà àwọn olùmọ́ní wọ́n yí dálàláwọ̀ alìkáfin alàlmúmi ní sàbílá, wọ́n ní sàbílá àìkùdlánà, Ọlọ́run bò ní yẹ̀yẹ mùsùlùmí níwájú kèfèrí. Yẹn pé tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo, wàláì ní lọ́kàn rẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run ní yẹ̀yẹ́ rẹ̀. Kọ́dà kò sí níbi iṣẹ́. Torí tí mo sì jẹ́ mùsùlùmí, sáwọn ilé òní fìtì ìwọ bọ́ọ̀lọ̀ ọba dúó. O ní mọ́gbà tí wọ́n sọ di reference point pé tí ẹ bá ti lágbà tí rí ustazu, tí ẹ bá sọ̀dọ̀ rẹ̀ lọ́lọ́ mínísítírì ò ní lọ síwájú. O ní mọ́gbà tó ló gbèdépò tó bá fẹ́ sẹ́ pé ẹ sáà fẹ́ ká sàṣeyọrí sóró nínú gbà tí sókò tó rí odó ẹni ẹlọ wáwá o. Ọlọ́ọ̀bá fi pọ́n ọ lé ní sáti bọ́ọ̀lọ̀ ọba dúró wà láì. Àwọn tó máa ń rò pé à jẹ́ rọra yẹ wọ́n dúró òtún di hinú fàyòdì hinú, jẹ́ rọra ṣe tí wọ́n díẹ̀ kí wọ́n mọ̀ lé ní ẹ̀ ó ṣe tá àwọn gan wọn kọ̀kọ́ fi àlébù rẹ̀ hàn. Wọ́n tó bá bá Ọlọ́run ọba dúró, àdéhùn Ọlọ́run ọba ni pé ẹn tó jẹ́ kéfèrí ò ní máa jẹ́ ṣe kí ni o, kò ní borí mùsùlùmí lókùn ìgbà tó bá ti jẹ́ olùgbàgbọ́ òdodo pé ọwọ́ apá ọrùn ọwọ́ ayẹyẹ rẹ̀ gba Ọlọ́run ọba dúró, Ọlọ́run ó sì máa dáàbò rẹ̀ bọ̀, kọ́lọ̀bọ́ dáàbò rẹ̀ bọ̀ gbogbo wa. Inṣàlá àádọ́ báyìí tọ́lọ̀ bá sọ àjọ́lá lọ á máa tẹ̀síwájú. Wallahu ta'ala alam. Na'am. Báyìí tá a bá rí bèèrè kàtàbí méjì kó tó di pé a sàbí insha Allah. Alaikum salam.
Nínú náà ti ń gbọ́rọ̀ nípa bọ́lọ̀ bá tó ròyìn àwọn kẹfẹ́ àbí tá ń gbọ́ nípa ṣíṣẹbọ sí Ọlọ́run. Ó máa ń ṣẹlẹ̀ pé ẹlòmíì bóyá ó ti tẹ̀lé sínú nǹkan tó jẹ́ bí ṣíṣẹbọ sí Ọlọ́run. Bóyá alápèjú ẹni tó jẹ́ pé atójúmọ́lé ní gbogbo ìgbà tó ti wà ń bẹ̀rẹ̀, wọ́n ti sín gbẹ́rẹ́ fún un, wọ́n ti ṣàṣejẹ́ fún un, àwọn àgbékọ́ ń bẹ. Sọ lẹ́yìn ìgbà tí ń gbọ́ wà sí, ó ti gbọ́ ọkàn rẹ̀ ti là ọ síbẹ̀, ṣùgbọ́n tí wọ́n ń fìdí pé bóyá jẹ́ pé tóun tó dúró
Assalamu alaikum. Ọ̀rọ̀ tí láti àsálàtù.
Yawwa, mo ti gbàgbé.
nítorí gbé kọ́ yìí, tó ń bá ní kí wọ́n yọ kó lọ lè fa ìpalára bó ṣe ní ẹ̀yìn míì. Tó rú ẹni bẹ́ẹ̀ tó tún wà bẹ́ẹ̀ títí fi dé bá tó fòólá, ṣùgbọ́n nínú wáàzí tí ń gbọ́, ọkàn rẹ̀ ti mọ̀ pé ó ṣe ń gbẹ́rẹ́ sórí ara kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n àti lè káàkiri òkú ó di fìtínà fún un.
Naam, kó tó di pé a dáhùn ìbéèrè tí a dáhùn lánàá, mo rò pé a ní inṣàlá a gba donations nípa project àwọn ọmọ òrukàn tó jẹ́ pé inṣàlá a rẹ̀ndà assistant fún wọn fún nǹkan àwẹ̀ àti tọ́jọmọ́ asọ̀dún. So inṣàlá ṣe agbọ̀rà nùtọ́ inṣàlá alágbà fúnjọ mẹ́ta bí òní ọ̀la inṣàlá àti ọ̀túnla tí ọmọ jẹ́ Thursday inṣàlá, kọlọ̀bà kó búnkù gbogbo wa, kọlọ̀ sí àrísìkì tí a fi sí fún wa. Wallahu ta'ala alam. Nípa ìbéèrè tí ẹ béèrè pé ẹni tó jẹ́ pé bọ́yá tẹ́lẹ̀ tí ń pa nǹkan mí papọ̀ mọ́ lọ́hùn, ńgbà tí ọlọ́ọ̀tí ní kí máa ní orinlẹ̀ lọ́kàn rẹ̀, wọ́n ti sín gbẹ́rẹ́ fún, wọ́n ti sàṣejẹ́ fún, wọ́n ti ṣe kinní kan, wọ́n ti ṣe kinní kan tí wọ́n pòun ti gbódómì pé kò sí ẹni tí ó bòun lẹ́rú mọ́. Ètò ti wà lára òkú ní kò sí yọ dànù bó ṣe díẹ̀ ìmọ̀ ni, ṣùgbọ́n ọwọ́ alẹ́ tí wọ́n fún kọ́ máa fi kọ́lé àbẹ́ ìsọjẹ́ pé ń fi sórí ibùsùn tí ń fi ń rọrí. Ó ti gbà pé tọ́ lọ́wọ́ bá kí ní ẹ̀bọ ni o, ṣùgbọ́n rò pé tí wọ́n ti gbélé, wọ́n ti pòrógrámù rẹ̀ lórí pé tọ́ bá ilé ló ṣe mọ́, ìjọ náà lọ ya wèrè o, ìjọ náà ló kú. Tí wọ́n rò pé tó òun ò sì fẹ́ kú, kò sì fẹ́ ya wèrè. Irú ẹni bẹ́ẹ̀ ń tá sọ ni pé ìmánì rẹ̀ ló kú díẹ̀ káàtó, torí pé àti sọ̀tọ́ ọba nígbàgbọ́ òdodo tí mo pé wà láàáhì ìjọ́tọ́lọ́ kọ́ pókù náà ló kù. Mọ̀rùpọ̀rọ̀ mi yé, ó ti gbà lọ́kàn rẹ̀ pé ìntọ́lọ́n bá kọ́ pókù náà ló kù, ìntọ́lọ́n bá sì kọ́ pé yóò sí ọ náà ni ó sí ọ. Kò lẹ́yìn yóò sí ìbànà ilá ma kátàbà láhù lànà huwa maulana wà aláì falẹ̀ tawakkalil mu'minun. Sọ fún wọn pé wà láì kò sí kankan tí ó sì wá àfi tọ́lọ́n bá ti kádàrà pé yóò sì wá. Huwa maulana, ọlọ́ọ̀bá làwá fẹ̀yìntì, ó ní ẹ̀ntọ́ abádúó, ó ńlá láti lẹ́yìn wa.
Wàhálà àsọ́lọ̀ ọba nìkan ṣoṣo lọ́yẹ kọjẹ́ pé fẹ̀lẹ́tàwà kálí mùmínú kí olùgbàgbọ́ òdodo kọ́ gbámú kó dímú kọ́ fẹ̀yìntì. Nítorí ìdí ẹni bẹ́ẹ̀, nítorí ìdí eléyìí, irú ẹni bẹ́ẹ̀ a ní ìmánì rẹ̀ ló tún kò tí ètí ìdínà. Tọba jẹ́ ètò láǹfààní àti lọ mọ́ gbọ́wàsí lórí ara wọn tí ìmánì ìdínà lọ́kàn rẹ̀ tí èka gbogbo ẹ̀ kú. Mélòó mélòó tí wọ́n ti ká kó tí ó sì sí ń tọ́sẹ̀lẹ̀, mélòó mélòó. Ṣùgbọ́n ìmánì ni. Tọ́lọ́n bá sí tí ìmánì rẹ̀ bá ti ná débẹ̀ inṣàlá yóò sí, ṣùgbọ́n tọ́ bá wá dúró lórí bẹ́ẹ̀ ti kú ẹ bá ń kọ́, ọ gbà pé kì ní àṣìṣe ni o. Ṣùgbọ́n kankan tí wọ́n ti fi dẹ́rùbà ìlọ́fà ó mọ̀ pé kì ní ètò ọwọ́ tó ń sọ pẹ́nu ọ̀nà kìí ṣe ní sọ òlé o. Àbẹ́ kìí sọ ní sọ ọlọ́ ní sọ òun. Ṣùgbọ́n ẹrù ń ba pé tó tí mo bá ní mo yọ kí ní nǹkan mí ní ọ̀dà tí irú bẹ́ẹ̀ bá kú ń kọ́ pẹ́lẹ́ àmọ́ bá bẹ́lọ́ pé ọwọ́ àtàtàmọ̀ ṣe àti láàyè torí pé ọwọ́ lọ́wọ́ bí ọkàn rẹ̀ ṣe rọmọ́ kìíní sí. Eléhùn kìí ṣe dájọ́ tọ́mẹ̀dé nìkan ọ̀dá pé ó dọmọ náà bí ó dọmọ náà, kìí ṣe ṣe ti wá lélẹ́hùn. Eléhùn ó dìbò ọba déwájú Ọlọ́run lọ́mọ bí ó ti ṣe sí. Kọ́lọ̀ bọ́ sàmọ̀nà wa, kọ́lọ̀ jẹ́ kí káfẹsẹ̀ kọ́kọ́ kí má ní wo lékún. Ayékùn sàn táì.
Alákọ̀ọ́kọ́ fún èyí tó jẹ́ dàda, àwọn tó máa ń rẹ̀ dàda ẹ̀ náà sì ó wá gba Islam, ṣé irun orí ẹ̀ àmà fílẹ̀ náà? Wọ́n ní pé báyọ̀ máa fá orí ẹ̀. Wọ́n dẹ̀ ti fi sí lọ́kàn pé tó máa fá orí ẹ̀, wọ́n máa ń ní àwọn kan tó máa gbé ó máa kú àbí kí kan máa ṣẹlẹ̀ sí. Ṣé àwọn tó bá jẹ́ tó pa Islam, ṣé kí wọ́n filẹ̀ fún àdìgbé tó bá máa lọ fá orí ẹ̀ á di pé kan máa ṣẹlẹ̀ sí? Ìyá alákọ̀ọ́kọ́. Èkejì, mo gbọ́ ní lecture pé èèyàn tí ó ti báyìí ìgbà tó ti gbà Islam, ó ti sí gbẹ́rẹ́ oríṣiríṣi àti orí gbogbo ó ti sí náà sì báyìí, wọ́n ti wá rí nínú àwọn kan tó fi sí gbẹ́rẹ́ fún nǹkan tó jẹ́ bí nǹkan tẹ́ pé ó bí pé bí nǹkan bí ẹlẹ́dẹ̀ àbí nǹkan tẹ́ pé ó jẹ́ pé tó bá ti wọnú ẹ̀jẹ̀ ó lè sọ di kèfèrí. Ṣé irú ẹni yẹn, kí ni kí irú ẹni yẹn ṣe tẹ́ pé wọ́n ti fi kan tó yẹ kán fi sí gbẹ́rẹ́ fún, wọ́n ti fi sí gbẹ́rẹ́ fún?
Táì, ìbéèrè alákọ̀ọ́kọ́ lórí pé ẹn tó gba Ìsìláàmù tí irun dàdá ń bẹ lórí rẹ̀. Ń gba ọgbà Ìsìláàmù ní ọyẹ kọ́ fa irun, òun sì ń bẹ̀rù pé tóun bá fa wọ́n ní kíní kan ó se, wọ́n ní kíní kan ó se. Àwọn tí wọ́n fún Ìsìláàmù sí wọ́n gbọ́dọ̀ tí láti rẹ̀ pé Ìsìláàmù rẹ̀ tí ó dìbò ọba fa ò àà. Sọ láti kọ́kọ́ gbà pé wọ́n mọ̀ kírun náà. Irun dáadáa kìí ṣe mọ́jẹ̀mú pé kọ́ farun. Kò sí síbi wọ́n ti sọ pé irun dáadáa tó bá fi kírun nírun, èmi ò rí bí wọ́n ti sọ bẹ́ẹ̀. Nítorí délé ọkà ìyapa sí ìmára nù Ìsìláàmù. Nítorí délé a encourage rẹ̀ kọfà ìjọ tọ́lọ́wọ́n bá ní kí má ní orin rẹ̀ lọ́kàn rẹ̀ tó bá fa náà, tí ó bá fa káfí lẹ́nu Ìsìláàmù rẹ̀, kò sí túláàsì ń bẹ̀. Ẹlẹ́kejì tẹ́ béèrè pé ẹni tó jẹ́ pé bọ́yá kó tó gba Ìsìláàmù wọ́n ti fi nǹkan kan sí gbẹ́rẹ́ fún ní tó jẹ́ pé bọ́yá èèwọ̀ nínú Ìsìláàmù, bí ẹlẹ́dẹ̀ tí wọ́n ní tọ́ bá ti wá rẹ̀ èèyàn ó di kèfèrí láàlàlà. Kò sí nǹkan kan pé torí tọ́ bá ti kẹ̀jẹ̀ èèyàn ó di kèfèrí, kò sí kèfèrí àjọ kan ni. Mo rò pé torí pé ó ti jẹrin ẹlẹ́dẹ̀, ó ti jẹran ajá, wọ́n ti fi kíní kan sàṣejẹ́ fún, ó ti gbé gbogbo ẹ̀mí, àbí wọ́n ti fi sín gbẹ́rẹ́ fún, gbogbo eléyìn ò ní ní ó di mùsùlùmí, kò ní ní ó di kèfèrí o. Nítorí délé tó bá gba Ìsìláàmù, alìsìláàmù yẹ jùbù makana qablahu, Ìsìláàmù máa wipe away gbogbo tó ti síwájú ni. So ó di mùsùlùmí fresh. Ipe ẹ̀jẹ̀ rẹ̀ ẹ̀jẹ̀ kèfèrí ni àmọ́ ń jẹ́ mùsùlùmí, kò sí yùn bẹ́ẹ̀. Mo rò pé so eléyìn kò sí nǹkan kan mọ́ kírun rẹ̀ so. Wallahu ta'ala alam. Abu Amina. Alaikum salam dullah.
Àjọ ní àná, àwọn ètò jẹyọ ní àná lórí ọ̀rọ̀ ìjẹ́rìí
Naam. Naam.
alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, lórí ọ̀rọ̀ pé tí ìbá ní information tó yẹ kó lè assist àwọn tó gbẹ́jọ́ lọ sí court, kéèyàn mọ́ no matter tó bá wà ní bẹ́ẹ̀ sí lọ́kàn tọ́ ni kọ́mọ́ kọ́mọ́ pamọ́, wípé fífi pamọ́ rẹ̀ àléébù ni.
Fi pamọ́.
Pẹ̀lú lọ́wọ́ jẹ́ kí n níran kéèsì kan tó jẹ́ pé ọ̀sẹ̀ sí àwọn tó jẹ́ òbí wa ṣùgbọ́n ìgbà pé tó bá mú jáde tó wá jẹ́ pé láìpí ní tó á mọ̀ tọrọ àforíjì nǹkan wà láyé nínú wọn, á lè pàkíyèsí wọn lánàá tọrọ àforíjì kọ́lọ́wọ́n bá tó yá fi wọn.
Naam.
Ó ṣẹlẹ̀ pé family mother side wa issue ogún pínpín wọ́n ń jàǹbá ara yẹn.
Wọ́n jàmbá irú ọ̀tọ́ jẹ́ first wife side, wọ́n jàmbá ará yòókù. Ó tún wá dórí ilẹ̀ kan ní ìtọ́jẹ́ kí wọ́n lè sọ pé àwọn fún ẹni tó jẹ́ the next born ọkùnrin tó jẹ́ pé on the other side ni pé ọ̀dà àwọn akọ́ lílé àwọn náà tó tiẹ̀ ti jẹ́ tọ́pọ̀ ìwọ náà gbélé fún òtún fún wọn tó wá fẹ́ fún ọmọ ọmọ ọmọ. So ń bọ̀ lọ́wọ́ àmú àkàn náà bá tún gbé kéèsì dìde pé àwọn làwọn nílẹ̀. So wọ́n wá gbé kéèsì lọ sí kóòtù. Nígbà náà kéèsì wá ní wà kóòtù, wọ́n ti ń kọ́lé lọ. Kóòtù ní kí wọ́n stop project, wọ́n stop ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí kọ́lé lọ.
Ilé.
So wọ́n tó wá jẹ́ ara mọ́mi wa sáìdì wọn àtàrà yòókù, wọn ò máa dé kóòtù. So wọ́n pè wọ́n pé kí wọ́n wá bá wọn kò sì kàn lọ́wọ́ lórí àlámọ̀rí kóòtù. Wọ́n lè bá tó ẹ̀kú pín kínní náà pé pẹ̀lú ṣẹ̀ríà, pẹ̀lú òfin Ọlọ́run. Ẹ̀yin ará yòókù jẹ yàrá bí ọba rí wọ́n bọ́ sí. Wọ́n wá àwọn opposite side, wọ́n wá wọ́ ẹnìkan tó kọ́ wá bá wọn jẹ́rìí pé àwọn ará ilẹ̀ yẹn tó fún wọn. Wọ́n wá mú dé court, wọ́n wá mú bàbá yẹn dé court. Nígbà dé court, wọ́n bi léèrè pé ṣé Kùránì ní ìṣẹ̀rí ní ìbúra ni àbí
Àbí pápá?
Ló bá ní Bible ní ìbúra.
Mùsùlùmí sì ni.
So bó ṣe gbé wọ́n ṣe gbé àdó àwọn èmi ò lè kàn báwọn bóyá mùsùlùmí tàbí nígbà tó bá ìbìlì lọ ó ṣe nà sókè, ibẹ̀ ló collapse.
Allah akbar.
Láì ibẹ̀ ló parí ìṣẹ́ inú kéèsì yẹn ló parí
Ìsẹ̀mí rẹ̀ sí.
Lórí ìyẹn, sí mùsùlùmí lè gbà yìí pé the current Bible is still the book of God lórí aspect ìyẹn? Lórí àwọn tọ́rọ yìí pé wọ́n ti yà wọ́n jẹ́ pọ̀ jù, àwọn ò lè máa dé kóòtù, wọ́n bá rí gbà fàbí nímọ̀ tí wọ́n ti rí gbà fàbí nímọ̀ náà fi ẹ́lẹ̀ fún kéèsì yẹn ló àdẹ́nà mi wọ́n lù sí gbogbo property yẹn. Sáà sí ń tọ́ dáa ní àbọ̀n sí àbọ̀n sí ń tọ́ dáa.
Náà. Five, ní sókí rọ̀pọ̀pọ̀ wa gbọ́n tí wọ́n sọ bẹ́ẹ̀. Ní sókí tó wà bẹ̀rẹ̀ pé kéèsì bí nǹkan méjì tẹ̀ béèrè. Ẹ̀yẹ́ fẹ́ fi Bíbélì búra, ibẹ̀ ni ọkọ̀ lápsì sí. Ṣe ń túmọ̀ sí pé spirituality Bible tí ta tó wà available ní ti pé sí ó still wà? A gbọ́dọ̀ ní àgbọ́yé kan. Kọ́dà kò sí Quran. Kí sí dandan pé ńgbà tí yẹn fẹ́ fi Quran búra àbí lórí tí èsè kí nǹkan kó se ń bẹ̀. Mo rò pé torí pé yẹn fa Quran búra, kò sì sí tó ṣe, ó sì fi búra lórí irọ́. Kò sì sí tó ṣe, kò túmọ̀ sí pé Alukùránì ọjọ́rọ̀ ọlọ́. Torí pé ó fi pọ̀pá kan búra, nǹkan kan wá sí, kò túmọ̀ sí pé kíní gan ẹni jẹ́ tọ́lọ̀. Mo rò pé àdánwò Ọlọ́run kò síbi tí ò ti lè báyàn. So nítorí délé mi rọ̀ pé yẹn ọ jẹ́ tí issue kan tó wà pàtàkì. Ṣùgbọ́n tó sì pàtàkì jù náà ni pé àwọn other side, torí pé tí wọ́n ti ń rò pé tó àwọn kú ti ní táwọn ní, lópin ìgbà tó bá fi lè jẹ́ pé àwọn ẹni tí wọ́n tó jẹ́ pé originally àwọn wọn nílẹ̀, àwọn lọ́tọ́ sí, wọ́n sì request àwọn other side pé kí wọ́n wá bá wọn sẹlẹ́rì pé bàbá wa ló fi kíní ilẹ̀, ìpín tiwa sí ni, tí wọ́n wá kọ́ tí wọ́n lọ, tí wọ́n bá sí bẹ́ẹ̀ wọ́n sẹ́lọ̀ torí wọ́n máa mọ̀ dùn ẹlẹ́tọ̀lẹ́tọ̀ rẹ̀. Tí wọ́n bá wá pé wọ́n wá jẹ́rìí, eléyìn yàtọ̀. Ṣùgbọ́n tó bá request pé ọwá jẹ́rìí, ẹ̀yin lẹ́ẹ̀mọ́ ń pa kíní ẹ̀wá sẹlẹ̀ rẹ̀ wá pé tó ẹ̀gbọ́ àwọn ò lè dá sí o. Eléyìn àṣìṣe gbáà ni. Tírú bẹ́ẹ̀ bá wá ti ṣẹlẹ̀, ó ti kọjá. Ẹn tó bá kùtà lè lọ túbá lọ́dọ̀ rẹ̀, ká túbá o. Torí pé ọ̀la àti ṣe ń tọ́jẹ́ pé ẹ̀tọ́ rẹ̀ ni. Àti àmọ́ọ́mọ̀ bígbàtà àmọ́ọ́mọ̀ gba ilẹ̀ wọn afẹ́ tí èsẹ̀ ń lónìí. Torí pé ẹ̀rí wa ó ní tí ó wé ní kóòtù. Bàbá wa ló fi lẹ́lẹ̀, gbogbo wa la jẹ́rìí ilẹ̀ bàbá wa ní táà pọ̀. Bọ́yẹ́ lómi ó ṣeéṣe kó sẹ̀ tó láwọn relevant documents mi. Àwọn akọ àwa lọ torí pé ẹbí yàrá wọn àbáwọn yàrá kejì ní kò sí tọ́kàn ká wa. Tàbá fi bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ àṣàbòsí o. Àwọn eléyìí tí wọ́n tó ọmọ ìyá wa, bí wọ́n sọ ọmọ ìyá wa gan, akàjẹ gbágbó ilé, akàjọ gbádùgbò, ó ti mọ̀ dájú ọlẹ́rìí tó jẹ́ pé ó lè lọ testify pé àwọn ọmọ ìwọ̀n nílẹ̀. Àwọn tí wọ́n tó bàbá ẹ̀dàkùn ẹ̀yìn lẹ́kù àgbàlagbà lábúlé. Sẹ́yìn tí wà wá ọlọ́mọ alágbájọ́ ọmọ tí ó bẹ́ẹ̀ ni ilẹ̀ tí bàbá wa rádà wọn ní àwọn ẹnìkan mọ̀ láǹlà ń ní. Bá tó bàbá ọ̀ya ẹ̀dàkùn afẹ́ wa lọ bá wa jẹ́rìí pé ẹ̀mí ò ní dá sí ọ̀rọ̀ kọ́ ìyẹn gbọ́dọ̀ lọ jẹ́rìí torí pé àmánà ni.
Torí pé kí ni àmánà ni. Torí dé ilé àwọn tó máa lọ jẹ́rìí tó fi jẹ́ pé a fi dùn ẹlẹ́tọ̀ lẹ́tọ̀ rẹ̀, a fi gbé ààrẹ fẹ́lẹ̀ bí àwọn sàṣìṣe. So torí délé àkọ́kọ́ ká túbá sọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀kejì, tó bá jẹ́ ń tá lè lọ bá ná àwọn ẹ̀tílẹ̀ náà tọ́ sí pé tọ́ dákun ẹ dárí tí wọn wà láì gbogbo tí ó jojú tí ilé ayé ń bí ọsán pẹ́rẹ́ ju tọ̀run lọ àti àṣẹ gbọ́. Ọ̀rọ̀ sí pé tọ́ àìmọ̀ká ṣe wá ń gbà náà. Àwọn ọmọ kó ṣe pàtàkì ká lọ bá wọn. Ẹ dákun ẹ̀yà fẹ́ wa. Ẹ ti ṣe tẹ́ ẹ lè ṣe ń bẹ̀. Kọlọ̀bà kí ọsàmọ̀nà wa kọlọ̀bọ̀ dárí ẹ̀sẹ̀ wájú wa. Wallahu ta'ala alam. Àdùbà insha Allah tó bá di lọ́la àmà tẹ̀síwájú. اللهم اقسم لنا من خشيتك ما تحول به بيننا وبين معصيتك، ومن طاعتك ما تبلغنا به جنتك، ومن اليقين ما تهون علينا مصيبات الدنيا، ومتعنا بأسماعنا وأبصارنا وقواتنا ما أحييتنا، واجعله الوارث منا، واجعل ثارنا على من ظلمنا، وانصرنا على من عادانا، ولا تجعل مصيبتنا في ديننا، ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا، ولا تسلط علينا من لا يرحمنا. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله.